Take it easy. Oh, my people, that's all I've got to say. Little, little patient pace, take it easy. Oh, my people, that's all I've got to say. Little, little patient pace. Màá ṣàlàyé ara mi o. Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ. Tọ́rọ dá mi lójú pé bani kólúkálùkù roko. Kò sẹ́ni tó níroko sọ́dọ̀ ara rẹ̀. Ara mi. Torí bí líle ṣóun là ń bá kíkanjú. Mi ò lè wá kú kan lè joyè ilé bàbá rẹ̀. Láti ṣàlàyé o ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá ṣe láti gbọ́.
Pẹ̀lú ọ̀fà ọ̀rẹ́. Mo wà okay, mo wà okay. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí mo ní lè bá ẹ sọ̀rọ̀ sí, mo busy gan-an. Mo fẹ́ sáré ṣe oúnjẹ Lọ́ládé.
N ó ṣàlàyé ọ̀rọ̀
Ah, kí ló mean by that? Ṣé nítorí pé wá jẹ́ age mate mi sí ìyẹn mean pé kí n má fún ní respect ni or pé kí n má disrespect ẹ? No now, stop ẹ. Mo busy, jẹ́ kí n sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe, máa pè é padà later, ó máa tó jí and mo fẹ́ kí iṣẹ́ yẹn pọ̀ jù lọ́rùn mi. Alright, later, bye. Ṣé.
That's all I've got to say. Little, little patient pace. Oh, holier than thou, Bọ́bí kò wá sọtẹnu rẹ̀. Àkọ́bí Jésù Bọ́bí kò wá sọtẹnu rẹ̀. Ìwọ lọmọ mu ọmọ tí kì jẹ́ ká retí gbọ́ràn o. Bọ́bí kò wá sọ èyí tó lè sọ o. Àgbà ṣàlàyé ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí o. Àgbà ṣàlàyé ọ̀rọ̀ ló délẹ̀ yóò. Take it easy. Oh, oh my people. That's all I've got to say.
Oh. Ṣẹ́wà!
Say little, little patient
Ṣẹ́wà!
Yes. What's up, pardon me? What's up there?
Ṣẹ́wà. Ṣó taste oúnjẹ yẹn?
Yeah, mo taste ẹ.
Mo sure pé o taste rice tó sè. Ó dẹ̀ wà okay.
Mo taste ẹ, ó dẹ̀ wà okay.
You tasted it. Ṣẹ́wà, kò sí iyọ̀ nínú rice tó sè now. Ó dẹ̀ sọ pé you tasted it, ó wà okay. Kò sí iyọ̀ nínú ẹ̀.
Mo fi iyọ̀ sí i.
And it tasted nice. Ṣẹ́wà, as big as you are, bó ṣe dàgbà tó yìí kó má lè ṣe rice. Ordinary rice. Tábà ní pé kò sí ọbẹ̀ ńkọ́. Ṣé òṣì tó fẹ́ ló máa ṣe fún wọn lé ọkọ ẹ lélẹ́yìn ni? Mo mà dúpẹ́ pé mi ò mà kí n ṣe ìṣẹ́ṣíọ̀s fellow bíi titi ẹ̀. Wọ́n fọwọ́ tọ́ mi now. At your age, kí o tóbi tó yìí kó má lè ṣe ordinary rice. Ah, ó wà lára ẹ̀ bí a kò gbé rice ẹ kò jẹ́, ó lè lọ kó lọ gbé rice tó sí yọ̀ ń bẹ̀.
I'm sorry.
I know you're sorry. Lọ kó lọ gbé rice ẹ kó lọ jẹ. Rice tó sí yọ̀ ń bẹ̀ at your age. Ah, ó dẹ̀ péré ẹ lọ́rẹ̀ẹ́ mi kó má lè ṣe rice. Ó ga o. Ah! Ó dáa kó máa fowó tọ́nà ṣá. Má lè ṣe rice. Rice. Iyọ̀ tún dùn. Tó bá ní kó ṣe ọbẹ̀ ńkọ́. Ṣẹ́wà.
Hmm?
Jọ mo wá etí kan earring mi.
Mi ò mú earring ẹ o.
Mo ní mo wá etí kan earring mi. Ṣọ́ọ̀ṣì àti ọkùnrin pẹ̀lú ìmọ̀kan tí mò ń sọ mọ́ ni.
No, mi má bínú, má bínú. Don't get me wrong. See, nǹkan tí mo try láti sọ ni pé mi ò mọ ibi tó fi earring ẹ sí.
Ṣẹ́wà, ìwọ nìkan ló ní access sínú yàrá mi o. You are the only one that can get in there. Pure diamond là ń sọ̀rọ̀ ẹ̀ yìí nítorí Ọlọ́run. Ṣé mo bá ẹ̀yà afford ẹ̀ nílé yín? This is very expensive. Mo ní mo wá etí kan earring mi. Wọlé lọ sí kò lọ wá earring mi fún mi.
Okay, mo ti pọ́n mo fẹ́ wá.
Ọlọ́run jẹ́ kí ọ̀fọwọ́ ra wàhálà. I need my earring now.
Little, little patient pace, take it easy. Oh, my people,
A kò wá bí láti ẹ̀kan ni kò sí nǹkan kan, kò sí nǹkan kan, àlè mú kankan, a kò sóúnjẹ. Ẹ bí ìdè yẹn dànù.
No, ní sùúrù, Uche. Ṣé àtìgbà tí wọ́n ti wá ń bẹ ọba maid ń bí rí? Maid wo ló gbà fún mi gan-an tó ń wá maid? Ibo ló ti rí maid? Èmi ò ní maid ń bí báyìí, àbí?
Oníméjì o, oníméjì o, gẹ́ẹ̀ tó máa sáàbù wa yẹn méjì ẹni o.
Oh. Ṣé kò ṣe Ṣẹwà ló ń sọ̀rọ̀ ẹ̀ ṣá?
Hey now.
Ṣẹwà.
Yes. Ẹni tó sọ ń pa ẹ̀ náà ni Ṣẹ̀wà yẹn gangan là ń sọ ń pa.
Àbànà. Ṣé bọ́ọ̀rẹ́ mi ni Ṣẹwà? She's my friend.
Ah, Ṣẹwà is your friend. Ṣẹwà is your friend. Jọ ọjọ́ wo ni Ṣẹwà dọ̀rẹ́? Gẹ́ẹ̀ tó máa ń wá tó máa ń sáàbù wa, she's a maid now. Báwo máa sọ pé friend? Friend indeed.
Friend mi ni Ṣẹwà. Ọ̀rẹ́ mi ni.
Ó dáa o. Ọ̀rẹ́ ẹ ni. Má bínú. Má fà pẹ̀lú level yẹn.
Level yìí. Mi ì tí ì lọ. Tí n bá lọ máa jẹ́ kẹ́ mọ̀.
I trust you. As in, you sure die. Ah ah, no be you. Ọjà ọkàn.
Kí ló ń sọ lọ? Wọ́n bí ìyẹn ni kò máa sọ. Orí gbogbo wa lójó.
Orí ẹ ti bá.
Orí gbogbo wa lójó wà.
Mi ò like ẹ o.
Má
Mi ò like ẹ. Mo wá pé wọ́n ti wá. Ọ̀rẹ́ náà má lè pè é kí wọ́n bá gẹ̀ ẹ́.
Uchenna.
Ah, kí ló dé gan?
Uche. Orí gbogbo wa ló wà bẹ̀. Ṣé case settle báyìí? Ṣé case settle?
Settled, babe. Settled.
Uche. Ó dà má bínú.
Mi like my bag yìí o.
A ní kò
I no dey like am. Me personally, I no dey like am.
No
I no dey like am. So if I know say my cable so I no dey like am.
Ó dà no vex. Ṣebí I don beg you now.
Kí ló kẹ́ iṣẹ́ tí ó yín mú sí mi?
Ó yá ló dà má.
Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ. Tọ́rọ dá mi lójú pé bani kólúkálùkù roko. Kò sẹ́ni tó níroko sọ́dọ̀ ara rẹ̀ o. Má ṣàlàyé, má ṣàlàyé, má ṣàlàyé ara mi. Torí bí líle ṣóun là ń bá kíkanjú. Mi ò lè wá kú.
Hello? Uche, how far now? Uche, mi ò gbàgbé. Ẹ mò ń bọ̀ ntí, mò ń bọ̀ ntí, don't worry. Ọ̀ ṣé yẹn? Ó wà nú mọ́tò mi báyìí pẹ̀lú mi. Ó máa bọ́lẹ̀ nsìn. Mo máa lè dànù nsìn. Ẹ mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Ṣẹ́wà, mo máa ní ìdàtí bọ́lẹ̀ mi báyìí sìn because mo ní ìdàtí dọ́dọ̀ wọn Uche. Ó ṣàgbọ́ pọ́n pè mí àbí ò gbọ́ ṣé tí ẹ dì ní kó pọ̀ náà?
Mo gbọ́, àmọ́ Lọ́ládé, ìwọ náà ló sọ pé ó máa gbé mi dọ́jà and I can't carry those foodstuffs all by myself. Àwọn foodstuffs yẹn pọ̀.
Owó ṣàwà lọ́wọ́ ẹ̀. Bọ́lẹ̀ kó lọ́wọ́ mọ́tò. Bọ́lẹ̀ kúrò ní mọ́tò mi jàyọ̀ dẹ̀ ń dilé mi. Bọ́lẹ̀ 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 bọ́lẹ̀. Jọ tilẹ̀kùn mi dáadáa o.
Ṣùgbọ́n bí kò wá sọ tẹnu rẹ̀. Ìwọ lọmọ mu ọmọ tí kì jẹ́ ká retí gbọ́ràn o. Bọ́bí kò wá sọ èyí tó lè sọ o. Àgbà ṣàlàyé ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí o. Àgbà ṣàlàyé ọ̀rọ̀ ló délẹ̀ yóò. Take it easy.
Hello? Hello, Tiwa. Yes, how are you? Èmi náà ní pé máa bọ̀ ń sìn. Please, make sure pé ó tọ́jú daddy dáadáa o. Bó ṣe bá mi sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan ni mo ti ń try láti pe nọ́mbà Lọ́ládé. Her number is not going through. Mo ò dẹ̀ lè dúró dè mọ́. So màá máa bọ̀ láìpẹ́. Ṣó ti gbọ́ máa I'll be on my way soon, okay? Mo mọ̀ pé òun nìkan ò lè tọ́jú daddy, I know. Mo ti máa kúrò lẹ́sìn. Stop crying now. All right, all right. Pẹ̀lẹ́ ṣùgbọ́n I'll be there soon.
Bọ́bí kò wá sọ èyí tó lè sọ. Àgbà ṣàlàyé ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí o.
Ṣẹ́wà, sórí gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, gbogbo ẹ̀ ló yé mi. Màá fẹ́ kó try kó jẹ́ kí tèmi náà yé ẹ. Tó bá mọ̀ dáadáa, wàá rí pé ibí èmi kọ́ ni mo níbí. Wọ́n employ mi ni. Àwọn owó tó dẹ̀ ń san fún wọn níbí, inú ẹ̀ náà ti ń yọ salary fáwa.
Sórí bàbá yìí, torí ibi ṣe ń ṣe sí yín bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi ni. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kí n ṣe bẹ́ẹ̀. Àti pé condition bàbá yìí ti wà critical. Wọ́n need ₦200,000 ká tó lè continue anything pẹ̀lú wọn.
200,000.
Yeah.
Doctor, kò síbi tí mo ti fẹ́ rí 200,000. I don't have it.
O kàn ń repeat owó yẹn lẹ́ẹ̀mẹ́wàá ni. Mo fẹ́ kó mọ̀ pé delay is dangerous. O gbọ́dọ̀ tètè get owó yẹn. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Àṣírí á bò. Àánú á dìde. Ẹwà.
Àǹtí mi, mo lọ fẹ́ 200,000 báyìí. Ẹ̀yin ṣe lọ sọ́dọ̀ ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ ló ṣàpèrà yín. Ó yẹ kó lè rí ọkàn fún wọn, ṣe lọ́sọ̀rọ̀ àti Lọ́ládé. Ṣé báyìí mo mọ daddy ràn lélẹ̀ báyìí ní nísìn?
Láìpẹ́ nǹkan tí màá ṣe náà nìyẹn. Máa lọ sọ́dọ̀ ṣe bí owó díẹ̀ wà lọ́wọ́ wọn. Eh? In case daddy bá fẹ́ jẹun or tó bá need anything, mi ní pẹ́ dé ṣùgbọ́n ó máa ti lọ sí club sí iná bó máa dúró dè. Daddy. I'm coming, okay?
Ẹ ìgbà tó wá ń bẹ̀ mí sìn tó ń bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí, kí ni gbogbo ẹ̀bẹ̀ yẹn já mọ́?
Lọ́ládé, má bínú. Wọ́n sáré pè mí ní wípé ara daddy ò yá and I had to rush down. Mo lè pe nọ́mbà ẹ̀, it wasn't going through.
Ṣẹwà, o tún parọ́ mọ́ fóònù, ó parọ́ mọ́ network. Ìwọ kúrò nínú ilé yìí ò dágbére láti àná. Ó ṣe wá wọlé bọ̀, ó tún wá sọ fún mi pé kinní kan o, network ló ṣe. Kò sí nǹkan kan tó ṣe fóònù tèmi o. Torí ò lè máa parọ́ mọ́ fóònù mi. Kò sí nǹkan kan tó ṣe fóònù mi, network ẹ̀ full.
Anyway, Lọ́ládé, jọ̀ọ́ torí Ọlọ́run àti gbé daddy lọ sí hospital. Wọ́n dẹ̀ ní pé ká lọ wá 200,000 wá.
Ẹ kí nìyẹn wá ṣe? Ẹ lọ wà.
Kò síbi tí màá ti rí i. Bí ṣe wà yìí, ₦15,000 ló wà lákàntì mi and you're the only friend I have, please help.
Obi, mo sorry gan. I'm sorry to disappoint you. Ṣé bí mi àti ẹ ṣe wà yìí, mi ní nǹkan kan tí mo lè ṣe sí. Kò sí help kankan tí mo lè ṣe fún. I don't even have money. Mi ò lówó tí mo lè fún ẹ, mi ò ní kankan tí mo lè ṣe, mi ò ní contribution kankan tí mo lè make. I don't have, mi ò ní.
Daddy, please, I know you have and I know you can help me, please. Jọ̀ọ́ torí Ọlọ́run, please.
Kò síbi tó ti fẹ́ rí. Ẹ mi ò mọ̀. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé in as much tó o bá ti lè ṣe iṣẹ́ inú ilé, o ò lè rí owó kankan gbà because that is the punishment for it. Ọba sọ ni, yes, you pay for it.
Mo máa ṣe.
A ní mi ò lówó, I don't have. Má ní mi lára o.
Please, I will do everything. Ma for everywhere, jọ̀ọ́.
For ceiling, kò bẹ̀rẹ̀ láti máa fọ gbogbo roof, wọ́n bíbẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ oṣù.
Mo ti fẹ́ rí 200,000.
Sister mi, ṣé bá ṣe máa wọlé lẹ́yìn tí daddy máa fi kú? Kí ló máa ṣe báyìí? Ẹ pé ẹ̀ka máa wo daddy ràn báyìí.
I'm very confused right now. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mo ti pe Lọ́ládé títí títí, she's not picking my calls.
Kí ló máa wá ṣe gan-an báyìí? What will we do? Kí ló máa ṣe? Daddy is dying.
Little, little patient pace, take it easy. Oh, my people, that's all I've got to say. Little, little patient pace.
Daddy, ẹ pẹ̀lẹ́ ṣe gbọ́. A ti san lára owó tí dókítà ní pé ká deposit. Wọ́n dẹ̀ ti promise pé àwọn máa bẹ̀rẹ̀ treatment yín. Ẹ máa wà okay ṣe gbọ́. Ẹ pẹ̀lẹ́.
Wọ́n sẹ́wà ó ṣe ọmọ àtọ́jú ẹ̀yìn náà.
Àmín sà.
Mo fẹ́ kẹ́ ẹ rántí gbogbo tí mo máa ń bá yín sọ. Ẹ rántí ọmọ ẹni tí ẹ ń ṣe. Mo lè fàbúrò ẹ mọ́ra. Mo tọ́jú àbúrò ẹ dáadáa. Ìwọ tó ń gbọ́, mo fẹ́ kí o mọ gbọ́n tẹ̀gbọ́n ẹ̀ bá ń bẹ ẹ sọ. Mo dẹ̀ fojú sí ìwé ẹ. Kí kúkú wèmí náà, òwò mi kí n ṣàìsàn. Àmọ́ básìkò nǹkan bá ti dé, àrọ́gbọ́n dá sí i. Ọlọ́run àkókò.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, Daddy. Gbogbo akitiyan wa lórí yín la máa ṣe kára yín balẹ̀ yá. Ẹ má worry, a máa tọ́jú ara wa ṣe gbọ́, Daddy.
Ṣé ti gbọ́ nǹkan tó sọ, Daddy? Daddy. Daddy. Daddy! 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 Shewa, just stop crying, please. Remember your sister is here with you, okay? Okay? Gbogbo nǹkan tí Daddy lè ṣe, I'm gonna do it. Just stop crying, it's okay. It's okay. Stop crying, please. No. I'm never going to leave you ever. Okay? Lọ́ládé, ìwọ ń pè mí sí i.
Ibo ló dà o?
Mo ń lọ sí ọ̀dọ̀ Bọ̀dé.
Ọ̀dọ̀ Bọ̀dé. So nítorí ọ̀dọ̀ Bọ̀dé tó fẹ́ lọ ló ṣe ń rìn káàkiri gbogbo inú ilé tó ń lọ wájú tó ń. Èmi náà mọ̀ pé ó ní reason, mo mọ̀ pé ó ní reason tó ṣe ń rìn káàkiri gbogbo inú ilé látàárọ̀. Because ó fẹ́ lọ sọ́dọ̀ Bọ̀dé torí ẹ̀ ní ìwọ Ṣẹ́wà ò ṣe fọ aṣọ mi kó mọ́ àbí? Ṣẹ́wà! Ah, èmi náà mọ̀, mo wo náà aṣọ yẹn ò mọ́, aṣọ yẹn ò mọ́.
Lọ́ládé, ní aṣọ tí mo ti jí láti 4 a.m., tí mo ti bẹ̀rẹ̀ sí ní máa fọ̀, tí mo ti ṣe gbogbo iṣẹ́ tó ní pé kí n ṣe, ó wá sọ wípé àwọn aṣọ yẹn ò mọ́. That's not nice.
That's not nice. Mo mọ̀ pé wọn kì í ká ẹ mọ́ kọ́nà. Tí bá rọ́rọ̀ kan sọ, wàá rí èmi tó máa fi dá mi lóhùn ṣáá ni. Eh, there is no problem. Èmi kò fẹ́ kó yé ẹni pé wọn kì í gbé ọ̀rọ̀ ọkùnrin sórí bó ṣe ń gbé sórí yẹn. Ọmọ ọdún mélòó ni ẹ náà? Ó wá gbé ọ̀rọ̀ ọkùnrin sórí, ó gbé ọ̀rọ̀ ọkùnrin sáyà. Why? Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ love mọ́ now. Owó everybody ń ta sí money. Èmi ò ní kó má bọ́ta o. Mi ò ní o má jáde lọ rí boyfriend ẹ o. Bọ́kọ́ tó bọ́ta nínú ilé yìí, tó bá mọ̀ pé ó fẹ́ bọ́ta, á better kó kọ́kọ́ wọnú kitchen yẹn lọ ná. Kó lọ sí ọbẹ̀ ìmí ìta máa jẹ, kó dẹ̀ ro poundo yam sí.
Lọ́ládé, Bọ́dé is not just anybody. Ó mọ̀ wípé fiancé mi ni Bọ́dé. And kí n ròyàn, kí n ro ẹ̀fọ́, kí n ṣe ọbẹ̀. You know I will do all that for you. But time ti lọ. Ó lè jẹ́ kí n sáré lọ kí n dé. I will do anything you want.
Máa lọ.
Mo ì tí rí Bọ́dé in 6 months. Ó dẹ̀ jọ.
Ó lè máa lọ. Ó rẹ lọ́nà ó lọ́mọ ni. Àwa táwọn ní boyfriend.
Màá ṣàlàyé ara mi o. Bẹ́ẹ̀ bá bí mi léèrè máa rí sọ. Tọ́rọ dá mi lójú pé bani kólúkálùkù roko. Kò sẹ́ni tó ní roko sọ́dọ̀ ara rẹ̀ o. Má ṣàlàyé, má ṣàlàyé, má ṣàlàyé ara mi. Torí bí líle ṣóun là ń bá kíkanjú.
Sórí ọ̀rẹ́ ẹ̀ gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ òun ló máa fẹ́. Ṣó dẹ̀ ló pè mí ni? Do you think I'm dumb? For the past 6 months, mi ti fojú kan ẹ, mi ti fi ojú kan ẹyàn tí mo fẹ́. Ìgbà mi ti bá pè ẹ́, wàá máa give different kind of excuses. Ìgbà mi wàá rí call mi, wàá cut ẹ̀, ò ní pick call mi. Oh, o rò pé mo mọ̀ wípé ọ̀dọ́kùnrin ló wà àbí?
Baby, mo ò lè parọ́ fún ẹ. Mo ò sí lọ́dọ̀ ọkùnrin. Ọ̀dọ̀ Lọ́ládé ni mo wà, you know her. You even know her place. So why tí mo ṣe máa parọ́? Mo máa ń busy ni. Kò kí fún mi ní time láti ráyè ara mi at all. I'm always busy.
Ẹ wò bóyá ń sọ̀rọ̀ nígbà tó ẹ kàn yẹn, ẹ wò bó ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kò lè mú ẹ̀kọ́ kan, kò lè jẹ́ tó. Ẹ ṣé o fẹ́ sọ fún mi pé bó ṣe busy tó, o kì í tẹ fóònù ẹ àbí? Is that what you're telling me? Ẹ tó bá rí ẹ bó ṣe ń sọ̀rọ̀ ṣe ẹ ní àròpọ̀ bí òótọ́ ọ̀rọ̀ ló ń sọ. Ẹ bó dẹ̀ ṣe ń parọ́ yẹn, dẹ̀ inú dẹ̀ rún mi ní ṣá. Now tell me, ṣé iṣẹ́ ọmọdọ̀ ló ń ṣe ni? Òun ló fi lè ní chance láti jáde láti wá rí mi? Ẹ àbí ṣé age mate kọ́ ni wà àti Lọ́ládé ni? Or do you want to tell me that Lọ́ládé herself does not have a boyfriend?
You won't understand. But ọmọ nǹkan tó ṣẹlẹ̀, I will change. I promise and I swear I will change. Ma, anytime tó bá ti pè mí, màmá máa gbé call, màá máa pè, màá máa send text. In fact, maybe kí n máa wá ní every weekend. I will change.
I'm sorry, it's too late. It's too late. I mean it.
Má bínú.
Ìwọ náà wò ẹ, ìwọ náà wò kan tó ṣe fún mi. Màmá pick up fóònù ẹ, ò ní pick up mi. Fóònù ẹ̀yàn tí mò ń fẹ́. If truly you love me, definitely you're gonna have time for me.
Please.
Èmi kọ́ ni mo máa fi lóye kí n máa fi call disturb ẹ náà. Ó yẹ kí wọn náà máa pè mí. Ẹ I'm sorry, it's too late. It's too late. Ẹ̀yin náà ẹ wò, tó bá yá ń sìn, ẹ̀yin obìnrin tẹ́ bá ti lose èèyàn tó nífẹ̀ẹ́ yín, èèyàn tó nífẹ̀ẹ́ yín dénúdénú, ẹ wá padà wá, ẹ wá máa bẹ̀bẹ̀. I'm sorry, it can't work again. Now that you lost me, you think you can come back.
I'm sorry, I will change.
Ẹ káàsán. How darling?
Báwo ni dàrí?
Kúlẹ̀.
Ṣé o go through stress níbi tó lọ ṣá?
Ah, no, not at all.
Are you sure?
Yeah. Anyway, jẹ́ kí n excuse ẹ.
Darling, ó tiẹ̀ béèrè pé ta lèèyàn tí mò ń bá sọ̀rọ̀.
Actually, mi rò pé ó necessary kí n tún máa question ẹ̀. Mo kọ̀ rẹ́yìn méjèèjì papọ̀ ni mi rí kẹ́ kí sọ̀rọ̀ yín, mi rí yín lórí ara yín. So mi mọ orí èèyàn tó jẹ́. Bí àkànná àwọn family ẹ̀ tó ti introduce sí mi. Or kó jẹ́ business partner. And you know I trust my husband.
Ṣé wàá rí ara kan tí mo fi nífẹ̀ẹ́ lélẹ́yìí? Nítorí pé kí ni ó wà understanding jù. Tó bá jẹ́ obìnrin míì nísìnyí, ó máa jà, ó mọ̀, ó máa ní ìtara, ó máa believe pé bóyá ìmọ̀ àti obìnrin yẹn á ní kankan. Do you get it? Ẹ̀hún tó bá rántí ex mi tí mo ní mò ń fẹ́ gbà yẹn, right? Tí mo sọ fún wa wípé tí bá pè tí ó kì í máa pick on me, tí kò ní time fún mi rárá. Here she is.
Ṣé wọ́n Oh, auntie, ẹ káàsán.
Yes, here she is.
Anyway, jẹ́ kí mi excuse yín.
All right then.
Okay.
Kò take care as well.
No problem.
All right.
So this is what you want to do?
Ó ti wá too late. Ó ṣáà rí obìnrin tí mo bá sọ̀rọ̀ sí. That's my new girlfriend.
Bẹ́ẹ̀ bá ṣe tán láti gbọ́. Àlàyé ń bẹ lẹ́nu mi, n ó ṣàlàyé.
Ó ṣàlàyé ọ̀rọ̀ náà. Take it easy.
Padà, padà báyìí, padà wá báyìí. Ó ti tó lè dúró bẹ́ẹ̀. Níbo ló ti ń bọ̀ látàárọ̀?
Salon náà ni mo ti ń bọ̀. Mi ò dé àbí.
Salon ni wọ́n ti ń bọ̀ látàárọ̀ tó ti kúrò nílé yìí.
Mo ò dé wá pẹ́ ní salon. I used only 30 minutes. Ibi tó rán mi lọ ni mo pẹ́ sí.
You spent only 30 minutes. Tó bá tún máa pẹ́ ńkọ́? Ṣé wà ìwọ kúrò nílé látàárọ̀ kùtùkùtù? Ó ṣe wọlé ní time yóò sọ pé you spent only 30 minutes.
Traffic àti àwọn little kìíní díẹ̀díẹ̀. At a point, I had to take a bike.
Àtàwọn little little stopovers kan, traffic. Ṣé mo pé mi ò kí ń bọ́ tanu lé? Mi ò jáde nínú ilé ìrí o, mi mọ bí traffic ṣe máa ń rí o. Ọ̀dẹ̀ ni mí àbí mò ń sọ nonsense, mi ò mọ̀ nǹkan tí mò ń sọ lẹ́nu. Ẹ kò sí problem. Káàbọ̀ o, ọ̀kadà ò ṣáà gbé e ṣubú. Mo ti rí àwọn aṣọ kan lẹ̀ fún ẹ ní bathroom. So wàá bá mi fọ̀, àbó ò lè bá mi fọ̀?
Màá bẹ̀ fún.
Ó lè lọ fọ̀ ọ́n sìn. Ẹ káàbọ̀, 30 minutes péré láti òdìndí àárọ̀. Stop it. Stop ẹ jọ̀ọ́. Rọra bá ṣe gbogbo kiri kí ló dé. Stop ẹ jàre.
Yeah, stop it.
Màá rọra fọwọ́ kàn mí o.
Why? Why? This is why I
Ó tó lè rọra fọwọ́ kàn mí. So. Oh. Stop it. Mm-hmm. Ah, stop it. Stop it. You know. Village.
I agree.
Èmi.
Ẹ ìgbà tó wá ń bẹ̀ mí sí tó ń bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí, kí ni gbogbo ẹ̀bẹ̀ yẹn já mọ́?
Lọ́ládé, má bínú. Wọ́n sáré pè mí ní wípé ara daddy ò yá and I had to rush down. Mo lè pe nọ́mbà ẹ̀, it wasn't going through.
Ṣẹwà, ó tún parọ́ mọ́ fóònù, ó parọ́ mọ́ network. Ìwọ kúrò nínú ilé yìí ò dágbére láti àná. Ó ṣe wá wọlé bọ̀, ó tún wá sọ fún mi pé kinní kan o, network ló ṣe. Kò sí nǹkan kan tó ṣe fóònù tèmi o. Torí ò lè máa parọ́ mọ́ fóònù mi. Kò sí nǹkan kan tó ṣe fóònù mi, network ẹ̀ full.
Anyway, Lọ́ládé, jọ̀ọ́ torí Ọlọ́run àti gbé daddy lọ sí hospital. Ó náà ní pé ká lọ wá 200,000 wá.
Ẹ kí nìyẹn wá ṣe? Ẹ lọ wà.
Kò síbi tí màá ti rí i. Bí ṣe wà yìí, ₦15,000 ló wà lákàntì mi and you're the only friend I have, please help.
Robi, mo sorry gan. I'm sorry to disappoint you. Ṣé bí mi àti ẹ ṣe wà yìí, mi ní nǹkan kan tí mo lè ṣe sí. Kò sí help kankan tí mo lè ṣe fún. I don't even have money. Mi ò lówó tí mo lè fún ẹ, mi ò ní kankan tí mo lè ṣe, mi ò ní contribution kankan tí mo lè make. I don't have, mi ò ní.
Lọ́ládé, please, I know you have and I know you can help me, please. Jọ̀ọ́ torí Ọlọ́run, please.
Kò síbi tó ti fẹ́ rí. Ẹ mi ò mọ̀. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé in as much tó o bá ti lè ṣe iṣẹ́ inú ilé, o ò lè rí owó kankan gbà because that is the punishment for it.
Lọ́ládé will pay dearly for this. Lọ́ládé, you will pay. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé ara gbé láyé. Ká ní pé mo lówó lọ́wọ́, bàbá mi lè máa kú. Nítorí wípé mi ò lówó lọ́wọ́, ọ̀rẹ́ mi sọ mí dọmọ ọ̀dọ̀ torí mo ń gbélé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa jáde, ẹnu mi ò tọ́rọ̀ ìgbà tí mi ò lówó. Má ṣe o. Èmi first class student. Wáṣẹ́ títí for 3 years. Mi ò máa ríṣẹ́. Mo tún ní kí n try iṣẹ́ aṣẹ́wó bóyá ó máa tún Hi. Mo ti ṣe tán, mo dẹ̀ ti fẹ́ máa lọ. Ẹ̀ẹ́dẹ̀ tí fún mi lọ́wọ́ mi.
Ǹjẹ́ o ti lọ tẹ́lẹ̀ ni?
Mo ti lọ.
Mo fọwọ́ sábẹ́ pílò.
Ẹ̀ẹ́ mi ìmọ̀, ẹ má bínú ṣe. Uncle,
Yóò ṣàkùn.
ó dẹ̀ pé ṣe mistake o, 1,000 ni mo rí ń bẹ̀.
Iye tí mo fi síbẹ̀ náà nìyẹn náà.
Ẹ wo, èmi ò lè gbà o, èmi ò lè gba 10,000 ni mo máa gbà torí iye tájọ sọ ni. Ẹ ṣe wá rí báyìí, ẹ burú o. Láti 8 o'clock alẹ́ àná, ẹ jẹ́ kí n sinmi 5:30 láàárọ̀ títí jí mi títí ṣọwọ́. Ẹ wo, èmi ò lè gba 1,000, mi ò lè gba 1,000, 10,000 lọ́wọ́ mi, ẹ fún mi lọ́wọ́ mi kí n máa lọ.
Ṣé 1,000 tí mo fún ẹ ló sọ bá mi? Ṣé o náà gbọ́dọ̀ kú fún ẹ?
10,000 lọ́dún sọ.
O fẹ́ máa fún mi bọ́dí eating. O máa bọ́n ọ ni.
Èmi máa gbówó mi kí tó. Ẹ wo ìdíje fún ẹ mi jàre.
Èmi lọ́rọ̀! Èmi lọ́rọ̀! Èmi lọ́rọ̀! Èmi lọ́rọ̀! Èmi lọ́rọ̀! Ṣé o tó kọ̀ yẹn gbé wá fún tẹ̀yìn? Lọ́ọ̀rẹ́ lọ́ọ̀rẹ́ ìṣẹ̀tọ̀ gbé lọ́wọ́ àfidọ́rìtì. Ṣọ́ọ̀bì ni máa ṣe ọ̀bí yẹn yọ̀rọ̀ ìbòjú ẹ̀fẹ́ 1,000 lókè. O máa bọ́ ọ ni. Èmi máa fẹ́ mi bọ́dí eating. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wà ọ̀bí yẹn.
Olíyá danda ò bọ́bí kó wá sọ tẹnu rẹ̀. Àkọ́bí Jésù bọ́bí kó wá sọ tẹnu rẹ̀. Ìwọ lọmọ mu ọmọ tí kì jẹ́ ká retí gbọ́ràn o.
Ṣẹ́wà. Ó dá mi lóhùn ni. Okay, no problem. Ṣé nítorí dádì wa kú ló wá bẹ̀rẹ̀ sí ní ronú báyìí? Kò ní dá kó fi ronú ṣeré léṣe o. I just want you to understand that it's been destined pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. Èmi gan ò bá dẹ̀ ti wá wẹ̀ ní gbogbo time tí kìíní ẹ̀ ṣẹlẹ̀, but ó rẹ̀ mí díẹ̀ ni. O ò wálé láti jọ ọjọ́ yìí, ó ò pè é. Èní tó tún jàjà wálé, ọkọ̀ wọlé lọ, ó kẹ́rù ẹ̀, abọ́ tó dẹ̀tí tó wà ní kitchen gan, ó tiẹ̀ tún fọ́, ò ṣe anything, ó kọ̀ gbé báàgò dẹ̀ ń lọ. Ṣó wàá dà bẹ́ẹ̀?
Am I your maid? You're my friend.
Of course.
Mi ò dé ever disrespect ẹ rí. Torí pé olówó jù mí lọ, mo fún ẹ ní respect to deserve. Wọ́n wò pé ọ̀rẹ́ mi tó nice by tó fún mi nílé kí n máa gbé. Kí ni mo lè ṣe láti fi show appreciation? Mo bẹ̀rẹ̀ sí ní máa fọbọ́ ẹ̀, mo ń gbálẹ̀. I cook your food. I even wash your own days. What did you do? You took advantage. Mi ò bínú. Ó sọ mí dọmọ ọ̀dọ̀ nínú ilé. Mi ò bínú. Àwọn ọ̀rẹ́ ẹ tó kù máa wá, máa fi mí ṣe yẹ̀yẹ́, máa pè mí lọ́mọ ọ̀dọ̀. Mi ò bínú. Oh, ever fight fún mi rí o. Ever. Mi ò bínú. Títí di ìgbà tó fi pè mí pé Dání mi wá lọ́sibítù. And I told you! But what did you do? Nothing. Mi ò bínú. Bàbá mi wá kú. Ó wá sọ pé wọ́n kọ́ ló pa wọ́n. I'm leaving.
Then leave! You're a very stupid girl. Wọ́n lẹ́kọ̀ọ́ ń sọ̀rọ̀. Ṣé mo bẹ̀rẹ̀ kọ́kọ́ lọ́wọ́ ẹ̀ láti jọjọ́ yìí? Àbúrò pé mi ò mọ̀ pé boyfriend èmi fún ẹ ní 200,000. Ṣé mo bí ẹni? Àbí mo gbé fóònù mo pè é rí? Mi ò bá ìsàn kankan nípa ẹ̀ náà.
Me, èmi ni mo ṣe ń bọ́ ẹ. I feed you, I do everything that you want. What else do you want?
Shut up! Yes, shut up. Ìwọ ló ń bọ́ mi, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dẹ̀ appreciate ẹ. Thank you for reminding me. Ìwọ náà kọ́ lọ́wọ́ bá ló ṣe fún ẹ. Ṣé wọ́n rí man friend ẹyẹ tó sọ wípé fún mi lówó yẹn, ó ṣe é. Ọlọ́run dẹ̀ máa bless ẹ torí wípé owó yẹn mo fi bury bàbá mi. But ìwọ tó pé ra ẹ lọ́rẹ́ mi, what did you do?
Nothing! You are stupid. You are extremely stupid. Mo pàtẹ́wọ́ fún ẹ. Pàtẹ́wọ́ fún ẹ. Pàtẹ́wọ́ ẹ bí ìgbé òṣì.
Lọ́ládé, rántí o. Tables turn.
Tables turn.
Ó dẹ̀ máa turn báyìí, ó máa yí ọrùn ẹ̀ pa.
Ó máa yí ọ̀rọ̀ ẹ̀ pa níbi tó ń lọ, ìwọ ingrate òṣì yìí. How dare you talk to me like that? You are very stupid. Àlọ́ fún ẹ níyẹn, mo máa gé dànù. Máa gé ìyá ẹ̀, máa gé ìyá ẹ̀ tó fún ẹ níyẹn. But did she just say tables turn? Tables turn. Tables turn.
Ajé ni mo ró, ajé ni mo ró, èrò ni mo sàn, èrò ni mo sàn. Adífá fún Ọ̀rúnmìlà bàrá Àgbọnnìrègún nígbà tí bàbá ń sùn, tí bàbá ń jí, bàbá ò níṣẹ́ lọ́wọ́, bàbá ń lọ, bàbá ń bọ̀, bàbá ò lájé. Wọn ní kó ká akímọ́lẹ̀ ẹbọ ni kó ṣe. Ọ̀rúnmìlà gbọ́ rírú ẹbọ rú, ó gbọ́ ìkara rẹ̀ ẹbọ wà. Àtìgbà òun ni bàbá ti ń sùn, tí bàbá ti ń jí pọ̀ lájé. Bàbá ń sùn, bàbá ń jí pọ̀ lówó. Ẹ dòwìwìbò mí, ẹ gbà tèmi wí, ẹ gbọ́ tèmi, ẹ jẹ́ kèmí náà lájé, kí n lájé má jẹ́ kọ́kàn mi ó balẹ̀, ẹ jẹ́ n lówó lọ́wọ́ kọ́kàn mi ó balẹ̀, ẹ jẹ́ n lọ́lá lọ́lá kọ́kàn mi ó balẹ̀. Ha! Ó rí, ó lè rí. Ọmọbìnrin yóò mọ̀ kú oríire. Wọ́n mọ̀ kí àwọn tó bí ọ tán ṣẹ̀dá rẹ̀ sílẹ̀ pé wọ́n kú oríire. Ṣó orí ìyá àti bàbá tó bí ọ tán bá ń bẹ láyé kó o mọ̀ kẹ́ wọn dáadáa. Èyí tó bá dèrò ọ̀run nú wọn kó o mọ̀ ṣe sàrá fún wọn, nítorí wọ́n ti parí iṣẹ́ rẹ̀ kó o tó délé ayé. Ó rí ọwọ́ abiyamọ ló ti ń wá bọ́mọ ò bá ṣoríire, nítorí oorun tábíyamọ ò bá sùn, onírú àdúrà tábíyamọ ń gbà. Nígbà tábíyamọ ò bá ṣe rí ọmọ, onírú àdúrà tí wọ́n ń gbà. Bọ́n bá ti lè ṣe báyìí, bó kọjọ́ kan tọmọ wọn ò fàyè lẹ̀, yóò lọ́lá ni. Ìwọ ti lọ́lá, mọ́ wulẹ̀ ṣe wàhálà jìnnà. Ó rí gbogbo ohun tí o bá wáyìí, ẹ o fẹ́ lówó, o fẹ́ lọ́lá, o fẹ́ lájé, ọ̀rọ̀ rẹ ò gbẹbọ bẹ́ẹ̀ ni kò gbé tutù. Ṣáà mọ́ sùn kó o mọ́ jí. Àárọ̀ rẹ o lè wọ́ bó ti yẹ ó wọ́ yìí. Ọ̀sán rẹ náà ó lè fì lẹ́gbẹ̀ẹ́. Àmọ́ ṣé orí tó bá ti dalẹ̀, ó mọ̀ lówó, ó lówó ayé ọkọ̀, lọ́sùn kó mọ ọrùn.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan ni. Nǹkan tẹ́ sọ́n sí ẹni wípé tó bá ti di ọwọ́ alẹ́, mo máa lówó. Ẹ ṣé bí 9, 10 yẹn ni? Àti wípé báwo ni mo ṣe máa mọ̀? Ṣé mo máa gbà láti ni? Ẹ jọ̀ọ́ ẹ sọ time gangan fún mi, ṣe máa lè wà awake.
Ọmọ gọ̀ wọ́n pé ọmọ kù, irú kú ò ní pọ̀ ọmọ bí òṣàgọ̀. Tá a bá sọ pé bó bá dalẹ̀ ó lówó, irú alẹ́ òní ló pé kúkú gbágo sítòsí kó o gbé sírọ̀rí rẹ kó o mọ́ sùn mọ́, kó o dúró dalẹ̀. O kàn falẹ̀ rẹ ṣòfò nu. Alẹ́ òní kọ́ là ń sọ, kì í ṣe ilẹ̀ òní tí oṣù, ilẹ̀ ọ̀la ní. Tá a bá wá pélé ọ̀la kì í ṣe tọ̀la tí ń bọ̀ yìí. Ó rí bó ti wà yìí, òwúrọ̀ ló wà. Ó rí pé ọjọ́ àárọ̀ rẹ̀ ń wọ́. Àbí bí ọmọ ọdún mélòó ní ọba yìí?
Àmọ́ tí wàá bí 30 ni mí sá.
Ẹ òwúrọ̀ ló ṣe wà. Bó o bá ń wọ bíi 35 àbí tó o bá ti wọ 40, ọ̀sán rẹ̀ nù. Àmọ́ bó bá dọjọ́ alẹ́, ọjọ́ alẹ́ tá à ń wí bẹ̀rẹ̀ láti bíi 50, 60, 70, 80, 50, 60, 70, 80 lọ bẹ́ẹ̀ ló bá ní ọlá yìí. Owó rẹ̀ ó mọ̀ dé o. Ìyẹn mo ṣe ní o lọ fọkàn balẹ̀.
Bàbá, ẹni wípé tí bá ti 50.
Ọmọ, ó lè má jẹ́ 50 gangan o, ó lè wọ bíi 70 àbí 80. Bó bá ṣàkójọ kan tó fàyè lẹ̀ ó lówó.
Ah, bàbá. Ah, bàbá, kò ní lè work.
Ah, kò ní lè work bàbá mi. 60, 70, bàbá mo máa ti darúgbó. Ẹ wo ṣe bí mo ṣe wà ni mo fẹ́ lówó bàbá. Àwọn ẹgbẹ́ mi tí wọ́n tó yẹ pé ẹgbẹ́ ni wá tó tí mo tún jù lọ gan, mo ń bá wọn fọ pátá bàbá. Mo ń bá fa bọ́, mo ń gbálẹ̀, mo ṣe gbogbo tó máa sọ gbá mi létí, wọn máa nà mọ́ Abú mi. Mi ò lè wait bàbá, mo fẹ́ lówó sí ẹ fi alẹ́ sílẹ̀. Tílẹ̀ bá ti ṣú, a máa fèsì ẹ̀ṣẹ̀ rí àárọ̀ tá wà yìí àtọ̀sán yẹn, ẹ jẹ́ ká mọ bá ṣe máa ṣe àárọ̀ àtọ̀sán yẹn bàbá, ẹ falẹ́ sílẹ̀. Ah, mi ò lè dúró bàbá, mi ò lè dúró.
Èmi tó wá báyìí, èmi ò ṣe gbogbo nǹkan báwọn mọ̀. Àwa ìṣògùn kà mọ́ rárá o, torí pé àtúbọ̀tán làwa náà ń wá, àtúbọ̀tán tó dáa. Àṣògùn kà mọ́ díẹ̀ ló kù lápò àwọn baba ńlá baba wa. Ó wá rí oògùn kà díẹ̀ tó kù ìtorí àwọn ọmọ aláìgbọrọ̀ la ṣe tọ́jú rẹ̀ sí kọ̀rọ̀ yàrá ká fi já wọn lọ́rẹ́ bọ́n bàbá ta fẹ́lẹ́fẹ́lẹ́. Wo, kì í ṣe pé a mọ gbogbo orú bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀. Ẹ kàn jẹ́ pé ìmọ̀ ní ìwọ náà ṣàmọ́ ń gbọ́ pé béèyàn bá ṣe ohun tí ò dá yóò lẹ́yìn.
Ẹ má wọrí bàbá, ẹ a máa ń gbọ́ lóòótọ́, mo máa ń gbọ́ wípé à tẹ bá ṣe báyìí ó máa lẹ́yìn o, ó máa ṣe kíni kan, ẹ̀yìn la máa ń gbà kan máa ń gbọ́ ni mo ẹ bá rí rí pé ẹ̀yìn kankan ṣẹlẹ̀ rí, iwájú la máa ń rí. So iwájú yẹn bàbá, ẹ jẹ́ ká fèsì ẹ̀, ẹ jẹ́ ká fèsì iwájú, ẹ fọ ẹ̀yìn lẹ̀.
Kò burú, àmọ́ dá jẹ́ ń bá ọ̀dà kan bí ọgbọ́n tó o bá lè fara mọ́.
Má ṣe anything.
Ó rí ajé tá à ń wí yìí, àmọ́ ń kì í sínú àgbo ni, béèyàn bá ti mú ó bá tán. Ọlọ́run sì kò ṣe nísìn. Ẹ̀yin ọmọ òde ìwòyí, ẹ̀ fẹ́ gbọ́ gbogbo ohun tó bá ti jọ má gbọ́, ẹ̀ fẹ́ gbọ́ sétí, àtọkùnrin àtobìnrin pàápàá tán bá sọ pé àgbo kan ń bẹ níbì kan o, alẹ́ afà ọ̀pẹ́ ẹ̀yìn adúródédé aṣaralóore ajẹ́kégungun ràn kéde kan bẹ́ẹ̀ bá ti fẹ́ gbọ́ báyìí. Mo ná ọmọ kan, ó gbọ́ mi, mo ní ọmọ kan Èkó ní gbé, tó bá gbọ́ pé wọ́n ń ta àgbo nìbàdàn yóò lọ ni, àmọ́ forúkọ bò láṣìírí. Ṣé o wá rí àgbo yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe máa ń ṣe tó yẹ pé tẹ́ ẹ bá ti fẹ́ ti gbọ́ àgbo yìí làá wá ṣe, làá fi iṣẹ́ ìsinú rẹ̀. Ọkùnrin tó bá ti mú, ara wọn ò lè bí, ara wọn ò lè débi pé wọ́n mọ̀ lọ ròyìn fúnra wọn bọ́mọ mi ṣe máa ń ròyìn káàkiri. Tán bá ti wá ròyìn fúnra wọn, wọ́n mọ̀ wá wá sọ́dọ̀ rẹ̀, wọ́n mọ̀ wá mú, wọ́n mọ̀ wá sọ́dọ̀ rẹ̀, wọ́n mọ̀ á mú. Ṣé o wá rí bọ́n ti ń mú yìí? Ìgbà kan tún ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ àgbo tá a pèsè yìí. Ẹni tó bá ti ń mú ní kọ̀ọ̀kan láìsí kí wọ́n wọnú báyìí, wọ́n ti ń mú láìsí kí wọ́n wọnú báyìí, òun làá wá fi parí iṣẹ́. Àmọ́ ìwọ̀nba ìṣòro kékeré tí ń bẹ ń bẹ kì í sì ṣe ìṣòro nítorí àgbo òṣìṣẹ́. Òun ní pé gbogbo ọkùnrin tó gbọ́dọ̀ mú lọ́dọ̀ rẹ̀, wọ́n gbọ́dọ̀ pé igba 200, kò gbọ́dọ̀ dín, wọn ò gbọ́dọ̀ lé, wọn ò gbọ́dọ̀ jẹ́ 201, wọn ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ 199, àmọ́ kó jẹ́ 200 ló bá parí, ló bá lọ́lá, ló bá tán.
Ṣé rí bàbá, ẹ ṣé sá o, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ń forí mi rò ó, inú mi dẹ̀ dùn. Èkó tó dẹ̀ múnú mi dùn jù ní ti alágbo tẹ̀sán yẹn. Lóòótọ́ ni, àwọn èèyàn wà tó mú àgbo láyé yìí, wọ́n mú àgbo gan. Bẹ́ẹ̀ ṣe wá ń sọ yẹn, mo wá ń rò nínú ọkàn mi pé bẹ́ẹ̀ ti ṣe ṣàlàyé fún mi yẹn, kí àwọn ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà àdúgbò mi náà kó wá máa ṣàlàyé fún mi pé báyìí ló ṣe ń ṣe àwọn o, kí èmi wá máa ta àgbo fún wọn. Èmi tí wá sọ́ra mi di ṣàlàyé alágbo.
Ṣàlàyé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àbí kékeré rógódé Kánò ó dàbókì orúkọ tó wọn mọ ní jẹ́ lẹ́yìn odi ní tó bá wọn òpera rẹ̀.
Ṣàlàyé alágbo.
Ṣàlàyé alágbo ọ̀dà.
Ẹ màmá bó tí wàá kún nǹkan kékeré kan.
Kí tó ni?
Ẹ sọ wípé pé kò gbọdọ̀ lé.
Ní 200 kò gbọdọ̀ dín.
Kò dẹ̀ gbọdọ̀ dín. That means okay. Ẹ tó bá wá fẹ́ ṣe bí ẹni pé bóyá ẹyọ kan kàn fẹ́ miss àbí ẹyọ kan kàn fẹ́ bóyá jáwá kan kàn tó wà lórí ẹ̀.
Sister mi, àti ẹ̀dúpẹ́ pé tiẹ̀ ti rí 30,000 fún mi nínú school mi báyìí. But sister mi, ṣé gbogbo owó tí ọkọ rẹ̀ yín fún yín náà wá fẹ́ kó sí orí àgbo báyìí?
Yes, my dear sister, gbogbo ẹ̀.
But sister mi, it's not good for you. Ẹ̀yin tẹ ní first class, tẹ jáde pẹ̀lú first class, why àgbo? It's not good for you.
Ṣebí first class certificate tó ń sọ yìí, òun náà ni mo ti fi wáṣẹ́ for over 3 years tí mi ò ríṣẹ́.
Eh? Obìnrin tí mo dẹ̀ mọ̀ tó ń ṣiṣẹ́ àgbo yìí tó introduce me sí, she made it big time. Nǹkan tó dẹ̀ Fèmí náà lọ́kàn balẹ̀ ní pé mo máa make it. Nǹkan tó wà important sí mi jù láyé yìí ni pé kí school ẹ máa dúró. Nítorí ẹ̀ náà ni mo ṣe fẹ́ lọ ṣiṣẹ́ yìí.
But there are many business for you out there.
Hey, listen, Let me do this, okay? Everything máa wà okay, kò tí ì yẹ inú dẹ̀ máa yé ẹ, okay? Hmm? Don't worry, everything máa wà okay, right?
Aisha.
Sure. Ó yá wá fáwọn ọkùnrin nǹkan tí mo fẹ́.
Ìwọ lọmọ mo ọmọ tí kì jẹ́ ká retí gbọ́ràn o. Bọ́bí kò wá sọ èyí tó lè sọ
Ṣàlàyé màmá.
Ẹ̀yin dáyà mọ̀ ní ṣàlàyé.
o. Àgbà ṣàlàyé ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí o.
Ṣàlàyé màmá.
Àgbà ṣàlàyé ọ̀rọ̀ ló délẹ̀.
Mo ní ìjẹ̀dí ni àti owó ìbáyé mi dẹ̀ tún nídìí.
Ibi tẹ́ wá yìí náà right place ní ẹ rọra jókòó. Ẹ jókòó kẹ́ ṣàlàyé bó ṣe ń ṣe yín níbi tó ti ń ṣe yín gangan gangan. Èmi ṣàlàyé alágbo dọ́kítọ̀ náà, èmi náà wá farabalẹ̀ fún yín nìkan tẹ̀ ní wọ́n ń gbọ́ sí bí ẹ ṣáà ráwọn kọ́sítọ́mà mi pé wọ́n jókòó wọ́n gbẹ́ ní wá.
Nǹkan tí mo sọ ni pé mo nídìí jẹ̀dí tó bá le. Àwọn ẹ̀yìn yìí ó máa ń ṣe bákan àti pé mo tún nídìí àzìn
Ẹ ṣe wá rí bẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún mi yìí tó ṣe yé mi o. Ẹ wo àfàìmọ̀ kí ẹ̀mí ìyàwó yín má lọ sí o, eléyìí tí mo fẹ́ fún yín yìí o, mo ní ìṣàlàyé fún yín ṣé ń bù wá.
ìyàwó. Ìyàwó báwo? Ókè, mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀. Ọlá pé mo gbọ́ mo bó ní hip hop wọlé lẹ́sẹ̀ ìwé bẹ́ẹ̀. Mo jọ àwọn hip hop ni. Mo ṣe hip hop fún bàbá mi. Bàbá mi, nǹkan tí mo tọ́ra ẹ sọ fún yín pé àná àwọn ọmọ tí máa ń yaṣọ wọn. Bàbá ẹ sá fún mi ni.
Sá fún yín Kẹ́mi, sá fún yín lọ́wọ́ wojú yín ni.
Ẹ wò ẹ má yẹ ká hàn. Àná àwọn ọmọ tí máa ń yaṣọ wọn. Tí bá yaṣọ wọn tẹ́lẹ̀, ọmọ rí òní. Bọ̀ nísìnyí tí bá tún yaṣọ wọn máa ń sọ pé kí ni ọ̀dẹ̀ àṣé ò tiẹ̀ le. Mo á fẹ́ máa yaṣọ wọn sí pieces. Mo ò fẹ́ kọ́ aṣọ wọ̀ mọ́. Àti mo nídìí jẹ̀dì. Mo ti mú jẹ̀dí gan o. Mo ti mú jẹ̀dí Àrẹ̀sà. Mo ti mú jẹ̀dí Lẹ́pa. Mo ti mú tìyábọ̀ ọ̀nù gáàdì. Àwọn oníjẹ̀dí kan wà ní báyìí. Àwọn tẹ̀sán ọkọ̀ yín fún mi tẹ́lẹ̀ bọ̀ ìgbà tí mo dé báyìí wọ́n ní ṣàlàyé ló ń jẹ́.
Ṣàlàyé ló àwọn tó dáhùn mọ̀.
Òun wá òpé mo á mú jẹ̀dí ṣàlàyé. Bí á ìṣòro mi á di pẹ̀tẹ́lẹ̀.
Ẹ ní kí ni?
Mo ò níyàwó o. Girlfriend ni wọ́n o. Ọlọ́mọ jẹ́ níyàwó láyé mi. Àbí bí Òkìkí Afọláyan
Ṣé ẹ rí ẹni tẹ́ dárúkọ yẹn, Òkìkí Afọláyan, ó máa ń wá bí.
ní ìgbóyún.
A ti wá bí a ti tó 500 times. Ó mú ṣẹ́gẹ̀ ọlọ́tí ni.
Òye kí máa ń ná ṣàlàyé.
Ṣe wá rí ṣe rí girlfriend ayé wọn máa bàjẹ́ o.
Káyé bàjẹ́ náà ni mò ń wà.
Ayé girlfriend ti rún o.
Àwọn náà máa ń tọ́lé ọkọ̀ púpọ̀ nǹkan tó wá sọ́dọ̀ mi.
Ṣé ti rí? Ṣé ti rí eléyìí tí mo fẹ́ fún yín? Òun ló ń pè ní you don come.
Èmi náà sọ wípé I never come.
Òun nìyẹn. Tíntìní náà ni.
Kí ni?
Ẹ ṣáà má wọrí.
Kí ni?
Ẹ yẹ gbà. Ó yá, ẹ lò pọ̀.
Ẹlẹ́gbọ̀n. Ṣé bẹ́ẹ̀ ṣàlàyé gbogbo ìṣòro yín fún ṣàlàyé gbogbo ìṣòro yín tó ga ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Bá mi ṣàlàyé fún
Ìkọ́tẹ́ kan máa ṣe é sí ni pé ṣẹ́yẹ́mì àti pàdí mi ₦100 ní kíní wa yìí, ẹ sanwó ẹ̀. Ṣàlàyé gbà á lọ́wọ́ wọn.
un. Gbọ́ ní gba ₦100 lọ́wọ́ yín.
Ẹ mọ̀ mi.
Mi ì mọ̀ yín.
Ẹ mọ̀ orúkọ mi.
Mi ì mọ̀.
Ẹ mọ̀ ìyàwó mi.
Ẹ bọ̀ mo ti mọ̀ yín bíbáyìí.
Ó kéré nìkan tẹ́yìn náà lè ṣe fún ọ.
Ṣèbí ìyàwó lẹ́yìn ẹ̀ lè fún wọn lówó.
Tátẹ́gùn bá ti fẹ́ sí kinní yẹn jù kò ní ṣiṣẹ́ mọ́ o.
Gbà kó jẹ́, gbà kó mú, gbà kó jẹ́, èyí ṣàlàyé. Ń ṣiṣẹ́,
Àwùjọ wàyí máa ń bàjẹ́. Wá! Wá!
ó ṣiṣẹ́ yeye gidigidi ni o. Gbà kó jẹ́, gbà kó mú.
Mo dán lẹ́yìn á kí ni mo wá ṣe báyìí torí Ọlọ́run? Kí ni dáná kọ́ ní ọ̀rọ̀ yìí? Yé! Tèmi bàjẹ́.
Ṣàlàyé.
Mami Sílífà! Mami Sílífà!
A kì í gbókèrè mọ́ rírì ọbẹ̀.
Àti Rámọ́tà! Rámọ́tà!
Ìsúnmọ́ ni la mọ̀ ṣe ẹni.
Rámọ́tà! Láàrin náà sílé.
Ṣàlàyé gbà kó jẹ́ o.
Ẹ̀yọ́ ọmọ ṣàlàyé ti bàjẹ́. Kí ló kọ́ ní ọ̀rọ̀ yìí? Ṣé
Ó ń ṣiṣẹ́ takuntakun ni. Gbà kó jẹ́, gbà kó mú, gbà kó jẹ́, èyí ṣàlàyé.
Ìlà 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 wá wá náà
Ó ń ṣiṣẹ́ takuntakun.
wá wá.
Ó ń ṣiṣẹ́
Kí ni? Kí ni? Ìwọ tó ṣe pé kí ní òkè ń gbé rárá rárá. Bẹ́ẹ̀ni, àǹtí kan ṣẹ̀ṣẹ̀ ṣí ṣọ́ọ̀bù bẹ́ẹ̀. Níbo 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 níbo? Níbi ìsàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, àgbo ló ń ta, ṣàlàyé ló ń jẹ́. Iṣẹ́ báàdì. Ah! Ọmọ landlord wa ó ti pààyàn. Kí ló ṣe? Ọmọ kan kú sábẹ́. Ó kàn pa. Ṣé bó ṣe múlẹ̀ kan báyìí àfi yẹ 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 yẹ. Èèyàn burúkú wa ni ọ, kí ló tó wàá mú mi lé láti jọ yìí, kí ló ṣẹlẹ̀? Mo ò bí àrò tí táìmù ṣì wà. Ibi mo ti sùúrù á ní kí ni yóò gbéra. Yẹ sáré lọ tí. Ṣé ó bá ètò yẹn ni?
Ó ń ṣiṣẹ́ takuntakun.
Ẹ kò sí wàhálà tètè ṣá.
Ẹ kú ìjókòó.
Wọ́n ṣàlàyé mi ní white mi àmọ́.
Àbí gbèsè bá ní.
Mi ò mind ẹ̀ 450 sí.
Oní 50, ó dáa o.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀ o.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ọrọ̀ ajé, ẹ kí Olúwa kó wà pẹ̀lú yín, ẹ̀yin àkólọ yín kó padà.
Yes sir. Ẹ rọra o. Àmì àmì o.
Ẹ̀yin mọ́mì, ọ̀rọ̀ Ọlọ́run sì wà gẹ́gẹ́ bíi tàtijọ́ o. Àwa èèyàn là ṣe dáadáa bíi tàtijọ́ mọ́. Bíbélì sọnù ọ̀rọ̀ rẹ̀. Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní alẹ́.
Sá.
Ẹ ó ní Ábákùkù orí 2 ẹsẹ̀ 20, ó ní ṣùgbọ́n tí Ọlọ́run ń bẹ nínú tẹ́ḿpìlì rẹ̀ mímọ́, jẹ́ kí gbogbo ayé kó parọ́ níwájú. Ẹ bá ń fa fàtọ̀ díẹ̀ sí ma, àfàtọ̀ díẹ̀. Ẹ̀yin ní kẹgbẹ́ gbà, ẹ̀yin ní kẹgbẹ́ gbà. Ẹ̀yin ogun ẹ̀yin ilé ìjọsìn wa òjì, òpópónà Adélakùn Túndé la ṣọ́ọ̀ṣì wa wà, nọ́mbà 54. Ẹ bá ti débẹ̀ ẹ béèrè wa. Ẹ ṣé, ẹ ṣé. Ah, kíni yìí lè ní ẹ̀yin ṣe rí ẹ̀yin, ẹ máa ka báìbù yín dáadáa,
Mo kà mo má gbé wá gan pápá àmọ́ mo gbàgbé sílé lẹ́nu.
ẹ máa kà á nítorí Ọlọ́run bó ṣe wà ní, ó fẹ́ràn ẹni tí bá ń pè yóò máa dá a lóhùn. Ẹ ṣé, kí Olúwa kó wà pẹ̀lú yín mà.
Àmì o.
Ẹ á tún máa yọjú sí yín tí a bá ní ọ̀rọ̀ Ọlọ́run láti bá yín sọ.
Ẹ wá. ₦50 ni.
Mo ti gbàgbé, ẹ má bínú, ọ̀rọ̀ Ọlọ́run ni, ọ̀rọ̀ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni. Mi ò bínú.
Ẹ kẹ̀lẹ́, ẹ kẹ̀lẹ́ mà, ẹ ṣé gan.
Ẹ ṣá, ẹ ṣé o. Ẹ tún máa wá o. Ẹ wá
Olúwa wà pẹ̀lú yín, ẹ
Gbà kó jẹ́,
ṣàlàyé o.
ṣé gan.
gbà kó mú, gbà kó jẹ́, èyí ṣàlàyé. Ó ń ṣiṣẹ́ takuntakun.
Balẹ̀
Ó ń ṣiṣẹ́.
Pásítọ̀, ẹ ra sà.
Bọ́lá Solomon, ẹ pẹ̀lẹ́.
Ẹ sà. A kú ìsìn ẹ̀ní.
Mo ń jí ìrere káàkiri ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ mo wá rántí pé Uncle David wọn ò wá sí ṣọ́ọ̀ṣì lénìí, mi ì tún rí ìyàwó wọn náà. Wọ́n á pé kí n fi ẹsẹ̀ kan débẹ̀, ń béèrè pé kí ló dé tá a rí wọn. Èmi ìṣe àjọjọ́ iṣẹ́.
Inú mi ti ẹ̀dùn pé mo pàdé yín torí mo ti ń wò náà pé báwo ni màá ṣe rí yín. Ṣe rí ẹ̀yin ní Sunday school tá a ṣe lénìí. Sister Mary wọ́n preach àwọn kankan fún wa.
Ẹ ṣé Mary dúdú àbí pupa?
Mary dúdú.
Ok.
So wọ́n ṣàlàyé àwọn kankan fún mi, kí ni èrò fi taratara yé mi. Mo ti wá wò pé tí n bá tiẹ̀ rí yín, ẹ̀yin á tún lè yànnà náà fún mi ju báwọn ṣe ṣàlàyé ẹ̀ lọ.
Sọ́ọ̀lọ́ kí la wà fún?
Nínú ọ̀rọ̀ wọn tí wọ́n fi ṣe wàásù fún wa, wọ́n ń jẹ́ kó máa yé wa pé ẹ má ṣàgbèrè o, má ṣe ṣìnà o, má mọtí o, nítorí ọtí ò da lágọ̀ọ́ ara o. So ìyẹn ni mo wá ní kí n bí nítorí kò fi taratara yé mi pé ṣé lóòótọ́ ni gẹ́gẹ́ bọ́ yìí sọ ṣọ́tí ò da lágọ̀ọ́ ara ni.
Bọ́dà Solomon, Bọ́dà Solomon, Bọ́dà Solomon, èmi ni mo pè yín.
Mi lè káyè gbà sá.
Ẹ kò yé ìgbà tẹ́ ẹ ti gbọ́ ìwàásù ní ṣọ́ọ̀ṣì. Ṣé tóun bá tiẹ̀ sọ fún yín gan, ṣó yẹ kí irú yín at your age and your level, ṣó yẹ kí irú yín tún máa béèrè pé ṣọ́tí ò dáa? Ó yẹ kẹ́ tí mo pọ́ tí ò dáa, ọtí ò dáa, ẹ ṣe tí wọ́n ń béèrè pé kò dáa, ẹ ti gbàgbé òfin Mósè ni.
Mi ò rántí sà.
Tó ìwọ ò gbọ́dọ̀ sí panṣágà, o ò gbọ́dọ̀ jẹ́rìí èké, o ò gbọ́dọ̀ pànìyàn, o ò gbọ́dọ̀ mutí.
Ọtí.
Ọtí ẹ̀rí pọ́ tí tóbi, ọtí yẹn ẹni ọtí máa ń tì ní, ẹni ọtí ẹ má mọtí o, ẹ má mọtí o, kò dáa o.
Ó ní kìmí. Ẹ̀yin pásítọ̀, ó tọ̀rọ̀ lẹ sọ o.
Sáà
Àmọ́ ọ̀dọ̀ ṣàlàyé tí mo ti rí yín bẹ̀ yẹn, ṣé olómi lẹ máa mú bẹ̀ yẹn? Ó dàbí pé olómi ni mo rí yín tẹ̀ mú yẹn. Tẹ̀ ní ẹ kó bá yín ka fònàgà wo, alẹ́ ni o, àpájì ni o, ànẹ́fàkọ́mù ni o, ẹ kinní kan abárù sí ti kinní kan tẹ́, ṣé omi nìyẹn?
ẹ̀yìn ọ̀dọ̀
Ẹ ọ̀dọ̀ ṣàlàyé alágbo.
ṣe rí, Ọlọ́run máa fi àṣírí wa sọ́wọ́ ẹni tó máa tú. Mo fẹ́ sọ nǹkan kan fún yín tẹ́ mọ̀. Tí ẹni tí a fi àmì òróró yàn tó bá fi ṣe nǹkan kan, Ìyẹn máa ń pe irú ẹni bẹ́ẹ̀, ẹ máa béèrè nǹkan tí ò yé yín, torí ohun tẹ́ni yẹn mọ̀ tẹ́yin ò mọ̀ pọ̀. Ṣé bí ẹ̀yìn kan ló ń dùn mí bákan bákan ní gbogbo ara ń ro mí. Bọ̀dá tí ó máa ń lùlù yìí, ẹ rántí ẹ̀, ló wá sọ fún mi pé tí n bá dọ̀dọ̀ woman yẹn, ó máa fún mi ní àwọn omi kinní kan bí omi báyìí. Nígbà tí mo dẹ̀ débẹ̀ náà, ìyẹn náà fún mi ní omi tí ẹ̀ láìkẹ́, mo tèsí ẹ̀, mo gbé ilẹ̀ padà ni. So àfi bẹ́ẹ̀ ṣe wá ń sọ pé ẹ rí ẹ̀yìn mi, mo mọtí, mo ṣe kinní kan, ọtí ò dáa sẹ́ẹ̀, a ní ẹ má ṣàgídí.
Àtìgbà tí Jésù náà tiẹ̀ ti sọ omi di wáìnì ni mo ti rí i pé iṣẹ́ ìyanu lẹ́yìn náà bá débẹ̀. Ṣé látijọ́ tí ẹ̀yin Ọ̀rúnmìlà tọ́lọ́run ti rán wálé ayé tó ti dágbede méjì òun ayọ̀ tó ti mórin sẹ́nu pé ó ṣé o Jésù, mo sì rò pé ìkan náà ni wá.
Ẹ get me wrong.
Ẹ mọ ohun tẹ máa ṣe, ẹ ní sùúrù bàbá. Ẹ kúkú mẹ́mi lọ síbẹ̀, ọ̀pá ń dè mí náà, ọ̀pẹ́ yìí ń dà mí láàmú.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ má get me wrong.
Kẹ́kọ̀ọ́ tí ẹ lọ gba
Uncle Solomon, ẹ má mọtí, ọtí ò dáa, ọtí ò dáa.
ọtí kọ́, ṣé bọ́lómi lẹ́yìn mú? Ẹ nìṣó ń bẹ, ẹ wá olómi lẹ́ mú, ẹ rọ olómi fẹ́mi náà.
That's what I can tell. Ọtí ò dáa sẹ́.
Ìwọ gan mọ̀ pé méjì mo là ẹ́, ìwọ bí mo là ẹ́.
Ó là mí o. Bí àwọn ẹgbẹ́ ṣe máa ń ṣe nìyẹn. Ọkọ̀ ga ni, ó tiẹ̀ ní ìkọ̀kọ̀ tọ́wọ́ tọ́wọ́rọ́wọ́, ó tiẹ̀ lè ṣe ẹ́nìtì, ó lé o, àtọ́ ò lè rárá. Èmi ṣe pé bẹ́ẹ̀ ṣe ga tó nǹkan tẹ̀ gan, ó tiẹ̀ máa là nínú ojú ni, àṣé irọ́ ni, èmi gan mo ti ń rìn rẹ̀.
Pé ẹ̀mejì yẹn kò tẹ́ ẹ̀kọ́.
Ó là mí, ó tiẹ̀ ṣe anything, mi ò tẹ̀lé nǹkan tó ṣe.
Ah, ẹ̀mejì mi ò tẹ́.
Kò tó nǹkan kan, ò ṣe anything.
Ẹ màá pè ẹ́ lálẹ́.
Má pè mí.
Màá pè ẹ́.
Níṣu má tí ì lọ. Má tí ì lọ nà.
Mo ní màá pè ẹ́, ṣé kébè kébè dé báyìí.
Jọ. Má tí ì lọ nà.
Gbà kó jẹ́, gbà kó mú, gbà kó jẹ́, yèyé ṣàlàyé.
Ọ̀rẹ́, kí ló dé, kí ló ṣe?
Ah, mẹ́wàá ṣe mí o. Ó tèmi ti ta.
Ta ló lù ẹ́?
Mo mess up gidi gan ni. Sórí ìjọ tí wọ́n ti bí mi sáyé, mi ò rí rídíkù tó tó yẹn rí. Wo mo láti àgbo tá a mú òṣìṣẹ́ kò ṣe nǹkan kan. Ṣé o mọ̀ kí èèyàn wá báyìí? Kò wá ṣe tó bá mú àgbo máa gbé e báyìí. Eléyìí tó mú mi wọlé báyìí ni. Ó reduce volume mi pátápátá ni. Àti pre àti post àti production gangan 15 seconds Snapchat mo bá débẹ̀ yẹn. Tí mo rò pé bí àbí Facebook ni tó máa máa record lọ tí ò ní ní end.
Ìyẹn ò dáa o.
Mo kàn lára.
Ó ṣiṣẹ́ lára mi.
Ó kò ṣiṣẹ́ lára tèmi. Gbogbo ọkọ mi ní pé tí bá mọ́mọ́ yẹn kí n lápá ní ìrí nǹkan kan là.
Wo bí ọ̀rẹ́, sórí ojú ti ọ̀rẹ́ ẹ, olójú òtí ẹ, òun tọ̀hún ni òrojú tì. Ṣó ti yí ẹ báyìí sìn? Tí iná tí ò bá dẹ̀ tán nínú báyìí, ẹ̀jẹ̀ òkè tán lè kọ́ná. Ṣó ti rí bó ṣe wà yìí sìn? Má wọrí, àníṣòro. Ṣó ti yí ẹ? Èmi máa mú ẹ lọ ọ̀dọ̀ ẹlòmíì, máa fún ẹ ní.
Òun máa mú mi lọ bá gẹ́ẹ̀lì mọ́ èyí tí mo ṣe, mo ṣe orí burúkú bẹ́ẹ̀ tó fẹ́ lọ mọ ibóbìnrin àbí ọ̀rọ̀ ayé mi ṣe.
Àgbo ni mò ń bá ẹ sọ.
Alágbo ló fẹ́ mú mi lọ bá.
Ọ̀dọ̀ alágbo ni mo fẹ́ mú ẹ lọ.
Adé sọ straight wọ́n lè sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ ìkọlá ṣe là ṣe bọ́ yẹn, ọmọ yẹn wọ́ mi, oníṣẹ́kùnrin lèmi, èmi ga gẹlẹtẹ gẹlẹtẹ yìí lèmi wọ́n
Wo bí wàá fara bá. Ṣoré léyìí, ṣàlàyé ara ẹni. Ṣó ti yẹ èmi ti lọ, mo ti ṣàlàyé ara mi. Ṣoré mi ló wà yìí, tó bá kówó ẹgbẹ́ kírètì mineral kan lẹ̀ báyìí tàbí Schweppes tó fi Fanta sí, kódà kí tún máa fi míìsì àwọn nǹkan tó ti ń lo jà wọn lọ, èmi ń bóná o.
Wà tún ná, wà á ná.
Màá yìn, màá bo.
Ibi problem tó wà bẹ́ẹ̀ ni wípé àgbo tèmi mu yẹn, mo rò pé bóyá èèyàn máa kò tiẹ̀ wà pé ọmọ yẹn ní ẹ gbogbo ẹ̀mí ìjẹ òtẹ́ kan, ṣé báwọn kan lẹ́gbẹ̀ẹ́ ṣe ń ṣeré.
Ṣé wá kí ni? Wo ilẹ̀
Ìgbà míì tí n bá jí láàárọ̀ àkọ́kọ́ akọ́ màá wálẹ̀ mọ́tò tí ò lè pe ni ayé ẹ̀ tí o bá wá sùn aláàbọ̀nà tó ti mú pa ó lè máa lọ sọ́nà àbíyá.
ẹ kódà kódà.
Jọ.
Sórí ibi tí mo wá, ibi tẹ́lẹ̀ tí mo sọ yìí, eléyìí tèmi sọ yìí, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀.
Jà lọ, má jà lọ, ẹ jà lọ, jà lọ, jẹ́ ká lọ.
Ní sùúrù, ní sùúrù, táìmì ní.
Táyì nǹkan mo ní máa pè lọ́sàn àbálẹ́ bí tètè mú kó lè tètè ṣiṣẹ́ lára mi tí wọ́n máa padà pè lọ́sàn àbálẹ́ kí n gan.
Ó ká ẹ lá o, ó ká ẹ lá o.
Sòtọ́ fún ẹ, ojú tì mí gan. Àmọ́ bá fà kó má wà ọmọ kó má wà máa sún sẹ́yìn ó ń wá tán ni ọmọ tó ní wá wá bá tó ní first time tó wá ni àti ká ní dandan mi ì fi sanwó mi.
Ṣé mo ti bí yẹn? Ṣé mo ti bí yẹn? Ṣé mo ti bí yẹn? Jálọ.
Ṣé ń gbádùn ara yín?
Ṣàlàyé ẹ̀, ṣàlàyé bó ṣe ṣe ẹ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ṣàlàyé bó ṣe ṣí ẹ́ gangan níbi tó ti ń ṣí ẹ́ gangan.
Ògùn ẹ wà ń bí gbé fún ọ̀rẹ́ mi rè.
Ẹ ra o.
Ẹ mà ẹ sì mà.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, má ló ma, má ló ma.
Sísí ni mí.
Ó ní problem, bọ̀ mo á wò pé kí n mú wá síbí kó ṣàlàyé àwọn ìṣ.
Ọ̀rẹ́ gidi ni yín. Ọ̀rẹ́ tó dáa ni yín. Uncle.
Ọ̀rẹ́, ṣàlàyé.
Bá mi sọ fún un.
À má ṣe bẹ́ẹ̀, fẹnu ara ẹ sọ, ẹnu ara ẹ la fi ń kọ méjì ẹ.
Àti second problem bọ̀dá tó ń wò tó ń wò bí kíní ni.
Ṣe rí bọ̀dá yẹn, òun ti wà lórí ṣàlàyé level, ẹ gbàgbé òun bó ṣe ń ṣe yín gangan ni kẹ́yìn ṣàlàyé fẹ́mi.
Ẹ̀sùn ṣẹ́rí yẹn mú ìwà ẹ̀.
Bọ́dà ṣe ń wo gan kan ní jàre. Èyí ò lè máa sọ̀rọ̀ ayé ìlú jàre àtàjàre.
Yìí fa wàhálà tí ẹ̀gbọ́n pọ̀ tó mọ nǹkan tó gbóhùn náà débi ni.
Bọ́dà ẹ̀ rán bíbí kí ní jàre. Ìyẹn kọ̀ọ̀kan gbé débi kọ́fí tí wọ́n ṣe tí wọ́n kọ́ fèsì kárí àwọn.
Ẹ wo ọ̀nkú àárọ̀ lọ́jà, ẹ tètè sọ̀rọ̀ ẹ ṣe.
Ẹ má bínú jàre, ẹ jẹ́ pé ìwà yìí nǹkan tí mo sọ ni pé mi ò ṣaka. Ọmọ ẹ mo ti ń wá tipẹ́tipẹ́, mo ti bá mu wọlé ń gbé kí n nọpa. Òwò àtàwọn máa wọlé báyìí, gbogbo ẹ̀kọ́ wà bí Snapchat 15 seconds. Kò lọ bí Facebook jẹ́ pé ó wà endless yẹn.
Ọmọ yẹn lù ú.
Ìyẹn ò dáa.
Ọmọ tó yẹ kémi fúnra mi náà ni. Ó lù mí o, mi ò rí nà.
Ìyẹn ò dáa o. Ìyẹn ò dáa. Bẹ́ẹ̀ ṣe dá báyìí. Bí ẹ ṣe ń wo ìbọn ṣe gbé wá ìkíní abẹ́ yín ó gùn bí olóṣì.
Ó wà bẹ́ẹ̀ kò sí.
Ẹ ṣáàjọ, ẹ má wọrí, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Kò wọ́n òun rèé. Gbogbo nǹkan tí máa fún yín ₦50 péré ni 50.
No, ẹ ma no, ẹ jẹ́rìí nǹkan tí mo sọ̀rọ̀ yé yín, tẹ bá wọn problem mi tó bá gbé ṣòro ayé mi yé yín ni ₦50 ò lè tán.
Ṣé ti rí báyìí? ₦50 péré.
Owó kan ní problem.
Sórí oògùn tó bá máa ṣiṣẹ́ kékeré báyìí lówó ẹ̀ ló dá kọ́ sára.
Mo wá òkè kọ́sítọ́mà dáadáa kò sí wá.
Tó bá tẹ̀lé ta ó bí ní 5,000, I will pay, I will pay.
Irọ́ bẹ́ẹ̀ bá mu oní 5,000 wọ́n máa lájà kiri títì ní ₦50. Ṣé ní change kí n bù wá? Ẹ ṣe kíá. Ẹ bá ti ní change kò sí wàhálà.
A máa jà àwọn abókí wà mí, mo ti torí bí ìwà yẹn kékeré yẹn lásán. Alẹ́ ò ní ṣòro, ó kàn rò pé ó ní ṣòro ni.
Ṣé ọmọ tó máa ṣẹlẹ̀ ṣe eléyìí ni?
Ṣé ń bù wá?
Ṣé èmi kẹ́ èmi ò fi ṣeré.
Mo ti ẹ̀ jẹ́rìí ẹ̀yìn ti yín. Ẹ̀yin rẹ́gúlà.
Ẹ̀gbọ́n yẹn ṣé níwọ̀n ni?
Ìkan náà ni kí iṣẹ́ ti yín fi lè tún pé dáadáa sí i, ó ti yé yín.
Ó kàn ṣéǹjì kọ́lọ̀ ni.
Ẹni? Ẹni?
Ó ń ṣàlàyé fún yín ni, ó ṣàlàyé.
Òun gángan rèé.
Marketing officer ṣe dá àwọn ẹ máa ẹ bá ń ta sí nylon kí ló máa ẹ bá ń ta sí nylon náà. Down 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 down, bọ́sí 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 bí. Mọ̀kẹ́ mo bí àwọn àjẹ lára lọ́jọ́ ẹ̀ ní ó sọ fún mi ò lé lọ́kùnrin. Tí láwọn ẹgbẹ́ yín ṣe ń tèrè gbogbo ẹ̀ kìnnìkan kìnnìkan, èmi iṣẹ́ méjì kò dàbí ẹ̀kan. Mọ̀kẹ́ mo rán bu ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ni mo ń yẹn jẹ́ ni mi ò fẹ́ jẹ́ tọ́lẹ̀ ẹ̀kan náà ni ọwọ́ tó wà ó wà lẹ́bi ìwọ náà rí nǹkan. Ara wo ló rú ẹ? Jọjọjọjọ bẹ́ẹ̀ la fi ṣe eré ẹ̀yọ̀ kan táyì wà. Ara yìí lẹ́ẹ̀mẹ́ta. Mo fẹ́ là ẹ́ pa ni ohun tí mo bọ́ yẹn ṣe wọ́n náà wò nǹkan nǹkan. Bọ́ sí ibi jọ bọ́ sí ibi mi ò ní táìmù mi ò ṣeré ẹ̀ wò wò. Ẹ yá dìmú. Ó wo kí ó yà wò ó jọ. Ọ dìmú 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 dìmú.
Ẹni ṣàlàyé gbà kó jẹ́
Ẹ wo, ẹ lè tí palẹ̀ mọ́.
Kí ló dé?
Ẹ kí ni mo ní tẹ̀ ṣe?
Mo ti ń palẹ̀ mọ́ àárọ̀ ni, ó tún dìrọ̀lẹ́.
Ẹ wo, Ọlọ́run ní bá ti ń jẹ́ o. Ẹ máa close kẹ̀, kí ló jẹ́ close? Ẹ wo, ẹ dákun, ẹ fún mi lágbo. Ẹ wo bí mo ṣe wà ń sìn, mo ń lọ sí interview kan, mi rẹ̀ pọ̀dọ̀ pẹ́ débẹ̀.
Èwo lẹ fẹ́?
Mo fẹ́ lọ sí interview kan.
Ẹ sáré bá mi mix gbogbo nǹkan tó lè dojú rú, ó ti yé yín. Nǹkan tó yẹ kí èèyàn ti ju èèyàn, ó ti yé yín sìn.
Ẹ má wọrí,
Ẹ̀hẹ́n, tí bá ti débẹ̀, tí máníjà yẹn bá ti ń bi mí tó ń ṣe, bá ti ń rọjú mọ́, èmi náà rọjú mọ́.
ẹ má wọrí, ẹsẹ̀ ń wá bí ṣá. Ó dà pé ẹsẹ̀ ń wá bí ni.
Ẹ̀hẹ́n, á dáa fún yín báyìí. Ẹ gbà, ẹ gbà. Ẹ̀hẹ́n, ẹ wo, tí bá ti lọ, tí mo lọ ṣe interview yẹn tán, ti fún mi níṣẹ́. Ṣàlàyé, ẹ gbà,
Kẹ padà wá síbí kẹ wá ṣàlàyé.
ẹ gbà. Èló èló èló?
₦50 náà ní ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ ń wá bí.
Ẹ wo, ẹ lè gbà kí n dé.
Ẹ fún ọ ní gbàkí, ẹ fún mi lówó jàre. Ẹ ṣe, ó dàbọ̀.
Ó ní ẹ gbàdúrà kí n ríṣẹ́ gbà o, ẹ gbàdúrà kí n ríṣẹ́ gbà o.
Kẹ padà wá o, kẹ wá ṣàlàyé. Ẹ máa ẹ ti rí gbà.
Ẹ pẹ̀lẹ́ mọ̀dàmú.
Ẹ ń kú wọ́n fà á.
Ẹ wo, díẹ̀ bẹ́ẹ̀ náà ló kù. Gbogbo ohun kí a ṣe ni mo ti ṣàlàyé fún ọmọ ni. Ẹ kí akọ́ ọmọ nìkan dẹ̀ dé gbogbo bóòtù ni ló kù, kẹ máa gbé mọ́tò ní lọ.
Uncle, ẹ ṣọ́ ṣá, ẹ ṣọ́ pé débò tì yẹn dáadáa. Ẹ mọ̀ pé obìnrin ni mí, it's not good for me, kò wá lady like for me rárá kí mọ́tò wá bàjẹ́, kí n ṣẹ̀ṣẹ̀ páàkì títí, kí n ṣẹ̀ṣẹ̀ wọn máa wá àwọn tó fẹ́ bá mi ṣe, kò right for me, ṣe get. Ẹ mọ̀, weight mo máa wọ̀ all the time, it's not good for me at all.
Ẹgbẹ́ ìyá mi sọ̀rọ̀ bí ipa ẹ̀sẹ̀ mi bá yín ṣe ọkùnrin òun ni ìyá tó jẹ́ pé àti nǹkan lọ́hùn dá àmọ́rin ni ká túbọ̀ tó ṣe ọlọ́ọ̀fẹ́ rán alátọ̀run ni.
Mo sọ fún yín. Trust me.
Ìjẹ̀ṣà, ṣàlàyé yìí rèé o.
Ó gbá kù ọ́ àfi bí ọtí mọ̀ ń pọn mi wá.
Ṣèbí mi ni dókítà yín mi, mo ń treat yín, gbogbo àìsàn tó ń ṣe yín báyìí ọwọ́ mi ló wà.
Bẹ́ẹ̀ ni, ó gbá kù ọ́ bóò lọ́jà lónìí.
Bí mo ṣe rí pé ẹ ti dé yẹn, mo pé ah, Ìjẹ̀ṣà busy. Ẹ ti jókòó, mo kàn ní kí wàá mú kò yín.
Ó gbá kù ọ́. Ṣàlàyé rẹ̀.
Ẹ bá ti ṣe tán kẹjọ́ kí n mọ̀, kẹ bá ṣàlàyé fún mi.
Ee sì wàhálà.
Hello. Hi. Ìjẹ̀ṣà.
Ẹ ó dáa.
Àǹtí ẹ wá.
Mi ò understand. Mo ṣe hello sí ẹ̀yin náà dé ṣe hi. Ṣé wà? Ṣé wà? No, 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 ọmọ mi ni, ṣé ọmọ mi mọ́ ni?
Ẹ̀dùn màdàmú, ọ̀rọ̀ àwọn ti fẹ́ máa dojú wípé ẹ pé ẹ mọ́ náà.
Ah, mo mọ̀ dáadáa, mo mọ̀ ọmọ mi ẹ̀jọ̀ mọ́ra wa ni. Ah, ọmọ yìí mo mọ̀ délédélé, òun náà dé mọ̀ mi dáadáa. Sọ ọ̀gbọ́n ló ń tà.
Ẹ gbọ́dọ̀ mọ̀ ṣàlàyé rẹ ni. Ẹ sọ ni kébé ní gbogbo àgbègbè rí a kí ẹ mọ̀ ṣàlàyé.
Èmi ò.
Ẹ sọ̀rọ̀ nǹkan lè máa ṣe yín, ṣàlàyé rẹ ni àbí.
Tẹ́ bá ti ṣe tán, change yín kó 150 lọ́wọ́ mi. Ṣé gbọ́?
Ṣéǹjì.
Ẹ̀dùn sẹ́rí ibi kí abọ́rọ̀ dé rẹ màdàmú, ẹ yẹ mọ́ ni.
Sá. Ah, mẹkáníìkì, ẹ ṣe máa ń ṣe báyìí. Ẹ ṣe máa ń ṣe báyìí. Àní mo mọ̀ yàn dáadáa, mo mọ̀ méjì ọ̀rẹ́ mi ni yá. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi something like that, but méjì ọ̀rẹ́ mi tí mo mọ̀ ni.
Èmi ni mo fún níbi kó àrà kó tó méjì tàgbò. Sẹ́rí bí kí Ọlọ́run fi àgbo títà kó fi rán ọmọbìnrin yìí dé, ẹ sọ̀rọ̀ nǹkan mi ṣe yín kéye fàgbó ṣe.
Ah, máa rojọ́ ọmọ ìfàyè. Máa ro fún everybody tí bá rí pàgbó ló ń tà. Àgbo, àgbo.
Kí wàá pápá mú nìyẹn kẹ́ bá ti ṣàlàyé rẹ̀. Sẹ́rí kéèyàn bá yá fẹ́ ṣe pátápátá kí ti bí bá ti kú porogodo kéègbérí mọ́ àjàjà ọ̀pá ẹ̀yìn omi dàbí pómi rónìyàn. Òun ni mo ṣe fún nítòsí níbẹ̀ kéye máa ṣàlàyé pé ẹ̀rọ iṣẹ́ mẹkáníìkì ṣe yìí ni kọ́nìyàn tó bẹ̀rẹ̀ sábẹ́ ẹ́ńjìnì kí tó dìde kí tó sọ̀kalẹ̀ lọ inú ilé kí tó tún lè ṣe ẹgbẹ́ nǹkan ṣe yàrá kókò bá láàárín aṣàlàyé.
No, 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 Ìjẹ̀ṣà, mi ò like ẹ̀ náà, mi ò like ẹ̀ náà. Ẹ ṣe wọ́n sọ pé tí nǹkan bá ń ṣe mí, mo ní nǹkan ṣe mọ́tò ẹ ṣe mọ́tò ẹ wá sọ pé nǹkan ṣe mi ò like ẹ o. Ẹ má yẹ kí mi àti yín jà o.
Ohun kí mo ní gbìyànjú àti ṣàlàyé kò ní pé sẹ́rí bí a ṣe mọ́ ti fún tẹ̀dọ̀ mọ́tò bẹ́ẹ̀ lòun náà ṣe mọ́ ti fún tẹ̀dọ̀ ọ̀nìyàn kọ́ ẹ bá ṣàlàyé nǹkó mi ṣe kò rẹ̀ sọ̀pọ̀nà gbáyé gbogbo nǹkó mi ṣe rí ni finally ẹ jẹun lórí ni.
Ṣe wà.
Kẹ̀kẹ́ ṣàlàyé lásán ni bó ti á ní kọ̀ǹdíṣàn rẹ̀ dáa.
Ṣe wà. Ẹ má ṣe ti ṣe tán.
À ń fẹ́ ṣe tán bẹ́ẹ̀ láìpẹ́.
Kò sí wàhálà.
Ṣàlàyé rẹ ni ọmọ kọ́lọ́ ń dá fúnra rẹ̀.
Ṣe wà. Ṣe wà.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ mìíràn.
Ẹ̀ẹ́, so from fire pan to fire lọ́rọ̀ ṣe wá dáa nísìn.
Fáyà gidi gan ni. Ah! Nígbà tí mo kọ́kọ́ rí iná, mo kọ́kọ́ sápamọ́ náà, kọ́mọ yẹn má tiẹ̀ sọ pé òun dá mi mọ̀. Ló bá kó àgbo, ló bá bẹ̀rẹ̀ àgbo yìí. Alágbo rè, alágbo rè, alágbo rè. Ah! Níbi tí mo ti ní pé kí n tajú pẹ́ náà mo ṣe rí àwọn tí ò níṣẹ́, àwọn boys tó ń dàgbàdàgbà ikọ̀ ṣòkòtò ẹ̀rí báyìí gbogbo ẹ̀ bẹ́ẹ̀, àwọn dirty boys, àwọn tó bọ̀ yín tàgbò fún nìyẹn o.
This girl wey una dey talk, ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ yìí ti dọ̀tí jù. I mean, she's too dirty. Kò yẹ kó máa rí inú clique wa rárá. Jọ nítorí Ọlọ́run, Ọládé. Ṣé bí ẹ ṣàmọ̀ pé mọ́tò kẹta ni wọ́n ń wá yìí? Àwa gan-an àkẹ́yìn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wá bá mi sọ, ẹ jọ̀ọ́.
Ṣọmọ ọmọ tó yẹ pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ì lè sọ nǹkan tó lè fi ilé ayé ẹ̀ ṣe. Kí ló fẹ́ fi ilé ayé ẹ̀ ṣe? Kí ló fẹ́ rà? What can she own? Tinú ọmọ yìí ó nu nǹkan, ó ní nǹkan. Kí ló rà? Ó ní báàfù àgbo, ó ní kí àgbo, ó ní gbogbo àwọn bọ́tù tó yẹ pé tó bá yẹ pé ó bá lọ, wọ́n máa lọ ṣàǹpàtì nìbọn eléyìí ó dá ní bọ́tù tiẹ̀ ló rà á ni. Ìyẹn náà ó ní nǹkan nìyẹn náà.
Uche! At least ìwọ ti mọ ibi tó wà. O ṣáà lè mú wa débẹ̀ ká lọ wò ká tẹ̀ lọ kí ká lọ gbọ́ṣẹ́ nǹkan tó ń tà wò.
Àwo bẹ́ẹ̀ má ṣe yẹn, má ṣe yẹn o. Ó máa dẹ̀ tí ẹ̀ náà ẹ́. Ó máa dẹ̀ tó bá débẹ̀ yẹn sí ló máa pariwo pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọgbọ́n kò ń ṣọ̀rẹ́ ẹ̀, mi ò fẹ́ kéèyàn kan máa clench mọ́ ẹ̀. Ṣé o understand? Ìwọ ọ̀rẹ́ mi ni ìwọ, kí alágbo kan má lọ máa sọ pé ọ̀rẹ́ òun ló máa dẹ̀ tí èmi in public. You know me, I'm a principled girl.
No, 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 mi ò like ẹ o. Mi ò like ẹ o. Kí ló wà ń bẹ̀ náà? Ṣé bọ́ọ̀rẹ́ wa ni? Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ ìwọ náà ni. Ọ̀rẹ́ mi ọ̀rẹ́ ẹ̀ ni, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi náà ni.
Ọ̀rẹ́ mi ni, kò ṣọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Kò ṣọ̀rẹ́ mi, ó ṣe náà ọ̀rẹ́ mi.
Hello. Mo wọ́n ṣé kìí ṣe ìwọ nígbà tó sorí kodò.
Ọ̀rẹ́ mi, wàhálà wà o, wàhálà wà gidi o.
Wàhálà. Kí ló fà á? Kí ló?
Ayé mi ti bàjẹ́ o.
Ọlọ́run má jẹ́ ká yé, kí ló ṣẹlẹ̀?
Àláyé mi ti bàjẹ́.
Kí ló bẹ̀ láyé jẹ́?
Ayé mi ti bàjẹ́, tèmi ti bàjẹ́, tèmi ti rún. Ó ti tán pátápátá.
Níbo ló padà gbà bàjẹ́?
Ṣó rántí ilé inú Màgódò tí mo ń bìdì fún?
Ẹ tó ló ń bídìí fún ẹ.
Ṣó mọ̀ 100 million náà ni mú wá? O mọ̀ bí mo ṣe sáré sọ̀tún, tí mo sáré sósì, tí mo fi wá 50 million wá.
Ẹ ò sọ bẹ́ẹ̀.
A dà fún ẹ, mo bá rún gbogbo ẹ sí. Ṣorí lákàntì mi bá ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò ní tó 10,000 naira. Mo bá rún gbogbo ẹ sí. Ìgbà tí mo dọ́fíìsì wọn láàárọ̀ yìí, mo bá lọ sọ́dọ̀ mánéjà. Mo bá lọ sọ́dọ̀ mánéjà, wọ́n lórúkọ mi ò jọ lórí sísítẹ́ẹ̀mù. Wọ́n ní fáìlì mi ò gbà wájú àwọn kọjá rí àwọn ọmọ ẹni tí mò ń bá deal.
Wọ́n láwọn ọmọ ẹ mọ́.
So apparently, ó dà pé àwọn 419 lèmi bá deal tí wọ́n kàn ń lo owó tó kàn ń lo ti orúkọ company yẹn fẹ́ mi. Kí ni?
Gbà.
Ṣó wà òkè? Bóláyé mi bàjẹ́, ó dẹ̀ ń congratulate mi.
Má rojọ́ jù.
Ṣó mọ̀ ń pa ẹ̀ ni?
Congratulation.
Ṣó mọ̀ ń pa ẹ̀ ni?
Ẹ tiẹ̀ sàn. Tiẹ̀ sàn. Mo jókòó yìí. Pé wù mí. Pákéjì ni.
Wo, in fact, kí mò ń dìdí wèrè kiri fún.
Kí ló ṣe é gan?
Ó ti bà mí. Mo jókòó yìí, empty ni. Èmi ìrè bó ṣe ń wo iṣẹ́ ti bọ́. Ká ní iṣẹ́ wa bọ́ lásán ni kò ní dùn mí o. Iṣẹ́ bọ́ débi wípé with immediate effect wọ́n ní kí n drop benefit tó bá ṣẹ́ wá. Staff quarters, live there, mọ́tò wọ́n gbà lọ́wọ́ mi lẹ́sẹ̀kẹsẹ̀ lórí kíni wọ́n ní fraud. Ìjọ tó ti mọ̀ mí ṣe mo ṣe fraud rí.
O ò lè ṣe.
Mo rìn ní bèbè fraud rí. Ẹni tó ṣe fraud sá lọ, orúkọ tèmi wọ system àfi bí èdè system lọ gbà mímí àti ẹ system ni. Kò síṣẹ́ mọ́, nothing nothing. Mo rìn débi ni mo wà, kò sí owó ọkọ̀ tí ma fi dé Ìbàdàn lọ́wọ́ mi. Ìkẹyìn ọkọ̀ tó wà lára mi báyìí tó wúlò tí mo rò mo lè fi jẹ láwọn láago yìí. Báwo wá báyà.
Níwọ̀n tí mo rò pé máa help mi.
Help ẹ.
Níwọ̀n tí mo rò pé máa gbé mi.
Gbé mi. Èmi jẹ́ bí gbé, èmi jẹ́ bí Ọlọ́run. Wo èmi ò lè gbé o, èmi gbọ́dọ̀ tó máa gbé mi lọ́wọ́ tí mo wà yìí.
Ó níṣòro.
O ò ní.
Àní mo níṣòro.
Tọ̀dọ̀ ẹ ṣe rìhásà lẹ́gbẹ̀ẹ́ tèdè mi ni. Jẹ́ kí ni texture problem ẹ̀ka kí ni àbí jí. Mo ò ní ṣòro. Ẹni mo yáwó lọ́wọ́ mi ń bọ̀. Máa gbọ́ ǹjẹ́ fún ẹ, èwo ni mo ní problem tó ju tiẹ̀ lọ. Jẹ́ kí ni texture problem tiẹ̀? I am a corporate guy, don't let me leave the corporate for you. Allow me to be packaging myself to talk as I'm talking to you. Kí ni mo máa ju ẹ̀sìn bùkún oṣù tàbí jẹ́rẹ́.
Nǹkan tí mo ń sọ ò yí ẹ.
Kí ló sọ?
Alẹ́ nǹkan tí mo ń sọ, mo yáwó lọ́wọ́ bí ìwọ.
Ṣé gbogbo ẹ lọ dáadáa?
Ọmọ ó máa ṣàlàyé ṣáà ni.
Bẹ́ẹ̀ ni o.
Tí bá mu ṣàlàyé nǹkan máa ṣe mí. Nǹkan ńlá ló máa ṣe mí bí kí typhoid bàbá mi pò. Àbí jẹ́ẹ̀dì.
Tó o bá ṣàlàyé o lè wá òkè.
Màá sọ fún yàrá mi pé nǹkan ṣe mí. Àní à ṣé ká lọ mọ́lọ́gùn jẹ́ǹdé lè ṣàlàyé.
Iyọ̀ ni ìwọ dáyọ̀ mọ̀.
Ṣàlàyé.
Èkó inú Èkó.
Ṣàlàyé, ó máa ń ṣàlàyé ara mi ni. Ó máa ń yọ fún sọ́tọ̀.
Mo mọ̀.
Ayẹ̀dẹ̀ sọ́tọ̀, ayọ̀ ṣàkì sọ́tọ̀.
Mo mọ̀ bó ṣe tún máa ń pè mí lórí fóònù pé ṣé mo ti ṣí yẹn gan. Má wò pé kankan ṣẹlẹ̀.
Àwa gbé bàbá tí bí àwa dúró.
Ṣàlàyé dẹ̀ da gan o. Ó da gan, ó máa ń fọ́, ó máa ń rún síyàn lára ni.
Ọmọ kan sọ wípé màá mówó ẹ lọ. Ike àkílóṣe ó ní màá mówó ẹ lọ. Ìmọ̀ kan tó ń sọ létà kan ọ̀gá àṣàlàyé ti bà nǹkan jẹ́ lára mi gan. Bọ̀dọ̀ láti gbà mí láyè tí mo ti wá bí mo kò ní ṣe mí láyé.
Kankan tó máa ṣí yẹ.
Àbí tí bàbá kú ṣá.
Kò sí kankan tó máa ṣí ẹ, kọ́sítọ́mà dáadáa ni. Àwọn èèyàn ṣàlàyé.
Mo ní ọ̀nà ṣàlàyé láyé mi ṣá. Ẹ́ ipe ṣàlàyé.
Smell is it? Oṣù tí ń kó gbọ́rùn pé kankan ń wùn ni. Very like don't even say. Ah, babe, ayé babe ti padà bàjẹ́.
Ṣẹ́wà ṣẹ́wà ṣàlàyé.
Look at you.
Ó tún customize àgbo.
Gbogbo irun ọ̀rẹ́ mi tó jí ò tiẹ̀ tó ẹ rárá. Ẹ ó wá rò pé o wà contented, ó wá rò pé àgbo lókù tó fẹ́ máa tà. Ó ń jalè, gbogbo nǹkan ló ń kó, kò tún tú ẹ. Ó lè, ó lè alágbó. Olè alágbó. Inú mi dẹ̀ ń dùn.
Tables turn.
Ṣàlàyé sọ́ra jẹ̀dí ni.
So ibi tí table tiẹ̀ máa turn sí lélẹ́yà.
Tán sí ni.
Ẹ wo, ẹ wo orí ẹ wo gbogbo. Ẹ wo, ah, Jesus.
You look so dirty. Look at you.
Ọ̀rẹ́ mi sọ Yorùbá, sọ Yorùbá fi dirty lẹ̀.
Ó dọ̀tí. Ó dọ̀tí. Ó rùn, ó rùn.
Ẹ wá ìjọba bọ̀dà o, ṣé fẹ́ máa ṣàlàyé ni? Torí àti pé ṣàlàyé lẹ pé orúkọ yín.
Ẹ ṣàlàyé làwọn máa.
Ẹ máa ṣàlàyé ká máa gbọ́.
Ẹ ṣàlàyé. Ọmọ ṣàlàyé jẹ̀dí. Ó ti yẹ iṣẹ́ wọn ti pẹ́ ẹran màálù. Ó yàtọ̀ sí ẹran súná.
Àmọ́ kẹ́ ṣàlàyé.
Ẹran súná tó yàtọ̀ sí ẹran sàárà. Àwọn mẹ́ẹ̀ta wà lọ́tọ̀ọ̀tọ̀. Ṣòro ẹ̀yìn dàgẹ́ yìí ní senior SS3 lẹ́wà ẹran màálù nìyí ṣẹ̀rẹ́ àwọn ẹran súná ni wọ́n.
Lọ́wọ́ wọ́n àwọn tó ń ta nǹkan fún. Ìwọ tó ti ń bá àwọn èèyàn gidi sọ̀rọ̀, tó ti ń bá àwọn èèyàn gidi ṣe. Wọ́n àwọn tó ń bá ṣe, àwọn tí ò lówó tó ní kankan. Àwọn dọ̀tí, àwọn tó ń wọ̀, ẹ ló ń bọ̀ lè lọ lọ ṣe.
Ẹ wò ẹ jẹ́ ká gbọ́wọ́ jàre kẹ́ bọ́ tí yín lọ.
Àmọ́ you are not our kind of.
Of course you're not. You can never be. You can never be.
Ẹ jẹ́ ká gbọ́wọ́ kẹ́ ká bọ́ tí yín lọ. Ṣé ẹran léyà tá à ń sọ ọ̀tọ̀ lẹ́ran sàárà ọ̀tọ̀ lẹ́ran súná mẹ́ẹ̀ta wà lọ́tọ̀ọ̀tọ̀ ni ẹ̀kan ń ṣagídí ni.
Ṣọ̀rẹ́ kò lè bẹ́ẹ̀ ṣọ̀rẹ́.
Ṣàlàyé ó kú ẹ lọ́sẹ̀ mọ́ bíbá ẹ̀yọ́ wájú àwọn
Kò lè bẹ́ẹ̀ ṣọ̀rẹ́. Ó lè bá rẹ̀ mi
ṣàlàyé ti yé mi o. Ṣàlàyé náà ti yé mi o. Àwọn èèyàn wájú ẹ̀ mọ́ lẹ́nu o. Ṣé wọ́n rẹ̀ léyìí? Owó rẹ̀ léyìí, owó rẹ̀ léyìí, ó gbé náà blue lọ́tọ̀. Àwọn náà tó máa ń tọ̀ lálẹ́ nílé aṣẹ́wó, òun làwọn léyìí wọ̀. Ṣé orí rẹ̀ tó tọ̀ rẹ̀ nìyẹn? Àwọn aṣọ, aṣọ tó máa ń wọ̀ ní ìjọ ẹ̀ kí ló máa ń pè náà? Valentine. Oh, Valentine òun lélẹ́yìí wọ̀. Bàbá ẹ̀ pé I love you ni. Sórí ìkẹta yẹn ni ò tẹ̀ sí ilé rárá, kò lè jẹ́ lọ láyéláyé. Kó ṣe lóṣù látẹ̀ ní dọ̀là ọmọ máa gbé wá bíbá yìí. Bọ̀ má jí sòrò, sórí tó bá ti kó ìgbà tó ta ṣàlàyé fáwọn àmọ́ nǹkan máa ṣàwá. Má lọ ìtorí tiwọn tó gbọ́ gbé mọ́tò wá. Ìwọ náà lè máa ta, o lè máa ta kínní, o lè máa ta.
Ṣé kí n bu jẹ̀dí sí wa?
Mọ́ ò mú jẹ̀dí mọ́ àná lè máa ta kàwọn kínní fáwọn kan tẹ káàṣì.
Àlàyé Èkìtì àbí Ìkà àbí kí ló ayé yín fẹ́ bàjẹ́ ni. Tí bá fún yín darí kọ́ àbẹ́yìn bàbá yìí ẹ̀ ń ṣe eré ni.
Customer.
Orí yín jí ni. Mo gbé mọ́tò fún yín, mọ́tò mi lọ 2 days níbí báyìí, mo fún yín lọ́wọ́ mi tí ìwọ mọ́tò 10 minutes mọ́tò ti takú.
Ha, ṣe rí nǹkan ṣẹlẹ̀ lọ́jọ́ òní rẹ o, ẹ mo dẹ̀ fẹ́ ṣàlàyé kò yí o. Ṣe rí gbìkí mo mi tú kínní ní í ṣe mí náà rí pé kìnìún kan mẹ́rin tó rìnrìn.
Ẹ kí ni mo fún yín lọ́wọ́ ẹ̀? Ṣe bí mo sọ fún yín pé kankan ń dún ni mo ṣe fún yín lọ́wọ́? Mọ́tò mi lọ 2 days, mi tí ìwọ mọ́tò fún 10 minutes ó ti. Ayé
Ẹ mọ̀ tẹ̀já ẹ̀dùn ẹ̀ ṣe rí sọ̀pọ̀ ti gbáyé mi lọ bẹ́ẹ̀ ṣe rí sùúrù la fi àṣàlàyé ọ̀rọ̀ kékeré.
sùúrù wo ṣé ẹ̀gbọ́n láàmì ni? Bàbá, ayé yín ti bàjẹ́.
Ẹ̀dùn náà ẹ̀dùn ẹ̀fọ́ jẹ́ àgbẹ̀dẹ́ bẹ́ẹ̀ ẹ̀mọ́ jẹ́ ẹ̀dùn náà ẹ̀jẹ̀ ṣe rí àyànjú rẹ̀ ìbò ní mọ́tò wa.
Ayé yín ti bàjẹ́. Màá dá kínní, ayé yín fẹ́ bàjẹ́ ni. Ẹ̀ ń ṣí tẹ́lẹ̀ òkè mẹ́ sí lọ́dọ̀ ta ni.
Ẹ̀mọ́ jẹ́ ìbàjẹ́ ẹ̀jẹ̀ lábáyé túnṣe ẹ̀fọ́ bìnrin ẹ̀jẹ̀ lábáyé túnṣe.
Tí bá oyè ẹ̀kọ́ ẹgbẹ́ báyìí ẹ̀kọ́ ní ti dandan.
Mọ̀tí mi kò.
13 kan lè mú yìí.
Ẹ wọ 45 ni inú mi ti mi pọ̀pọ̀ ni. Ẹ rí ṣe rí kọ̀ǹdíṣàn kan bẹ́ẹ̀ kí omi ń ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀ lọ́lọ́ ogun ìdílé dẹ̀ mi àfàìmọ̀ kí mọ́sùlùmí náà ti ó di kọ́sítọ́mọ̀ màrún bẹ́ẹ̀ kan tí mi kọ̀ǹplé nípa mọ́tò yẹn ẹ̀yìn láàṣẹ ní karùn-ún.
Ṣe rí èdè tẹ́ ń sọ yẹn, ṣe rí ẹ rí bí kìíní ṣe rí tí bá dàbò lórí lẹ́ẹ̀kan ẹ máa rò pé sílé ayé ẹgbẹ́ báyìí.
Ṣé mọ̀tí mi kò
Ẹgbẹ́ báyìí.
ṣé bí yìí ẹ sì jẹ́ àdìsí gbogbo mọ̀ mi kò náà níbẹ̀ àtàtẹ̀mọ̀ yẹ àmú níbẹ̀.
Ẹgbẹ́ báyìí.
Hello. Mi ò wá bí ṣe lè ní ìgbà tí mo dẹ̀ ti rí pé kí How are you?
Àǹtí mi káwọ̀. Fine ma.
Jẹ́ kí n pẹ́.
Àǹtí mi rí wọn pé
Mo wà lórí fóònù. Ẹ́ mi ò wá, jẹ́ kí n pè é padà. Ẹ́ ok, ó dàbọ̀.
Àǹtí mi wọn pàgbọ́ yín wọn padà dín nǹkan lára báyìí.
Kí ló dé, kí ló rí?
Mo máa bá yín tà gbọ̀ngàn.
Yẹ́ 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 yẹ́, shut up!
Bọ̀ àǹtí mi, kí ló ṣe?
Ah! Ṣé mo ní kókó bá mi ta gbọ́? Ṣé mo ní kó bá mi ta gbọ́? Èèyàn mélòó ló ta gbọ́ fún?
Ìgbà tí wọ́n ti bá yín.
Ó ti tó ọ́. Ọmọ yìí ó fẹ́ báyé mi jẹ́ àbí? Èmi ẹ̀gbọ́n ẹ tí mo lọ́ọ̀bù dẹ̀ fẹ́ báyé mi jẹ́.
Mo kàn ní pé kí n bá yín tà gbọ̀ngàn.
Èèyàn mélòó ló tàgbó fún?
9.
Èèyàn 9 péré.
Rárá, 9 àbí 10.
Kò dé dá ó dẹ̀ mọ̀ pé mo lẹ́ 9 àbí 10, mú kan nínú méjèèjì.
Yóò dé mú kọ́. 10 yẹn gan.
10. O ṣọ́pọ̀ kó kọjá 10. 10.
10 yẹn.
Ibo ló fi ìwé mi sí, ìwé tí máa fi ń kọ?
Ẹ̀yin náà lè máa
Má wọrí, má ṣe wọrí.
Ṣàlàyé alágbo.
Bàbá, ẹ̀sà, ẹ̀sà.
Ńlẹ́ pẹ̀lẹ́ ọmọ mi. Adébíyẹyìn mọ́kàn àgbọ̀ lẹ́bàá bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Mo rí gbogbo orúkọ tó kọ síbí. Náà ni mo ti kà 200 gédégbé ni. A rí àwọn kan tí o fi nọ́mbà nìkan sí, àwọn kan ń bẹ torúkọ ń bẹ ń bẹ. Àmọ́ gbogbo rẹ̀ náà ló dáa. Gbogbo ẹ̀ láti sàbólògùn ṣe ní àṣà. A ti pa gbogbo ẹlẹ́dàá wọn pọ̀. A ti jó o sínú àdó ìjàmọ̀. Ó ti ń bẹ ń bẹ. Ìwọ ò tún mọ̀ṣì mọ́. Kò ju báyìí lọ, ìwọ ó kàn gbé mi ní. Inú rẹ̀ ni ó mọ̀ gbé. Bó o bá ti gbé àgbo tí ń bẹ nínú bí, bó o bá ti gbé mi. Àmọ́ mo kàn fẹ́ bi ọ́ ní nǹkan kan ní ọmọ mi. Nítorí ó ṣe mí kàyéfì bó o ṣe rí gbogbo orúkọ ikọ̀. Ṣé nígbà tí wọ́n bá dé tán fẹ́ ràgbo ló ń kọ orúkọ wọn lẹ̀ ni àbí lẹ́yìn ìgbà tán bá lọ tán?
Bàbá, ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti ń dé báyìí tí mò ń tàgbò fún ọ báyìí ni mò ń kọ sílẹ̀. Bọ́ ẹ mọ̀ pé mo ò lè mọ orúkọ gbogbo àwọn tó ń gbé ládùúgbò mi. So mo wá ń fi nọ́mbà yẹn ni mo fi ń dá wọn mọ̀. Màá fi nọ́mbà, màá kàn fún ọ lórúkọ tó wù mí. Àmọ́ nọ́mbà yẹn gangan, ṣé wáyé àwọn tí mo mọ̀, tí mo mọ orúkọ wọn àti nọ́mbà àtorúkọ, mo kọ gbogbo ẹ̀ síbẹ̀.
Mo ti rí báwọn.
Ẹsẹ̀kẹsẹ̀ ni mò ń kọ́ bàbá.
Ó túmọ̀ sí pé gbogbo rẹ̀ pé. Wọ́n bá dé.
Bàbá, ṣe bẹ́ẹ̀ mi ni mo kọ́, èmi ṣe bẹ́ẹ̀ mi ni ṣàlàyé alágbo, èmi ni mo dẹ̀ ń tà. Ó pé bàbá, on point, kò sí mistake.
Ìdí rèé tí mo tún fi ń bi ọ́. Ṣé o mọ̀ pé ojú mi ò tẹ́yìn? Èmi ò mọ gbogbo ẹni tó tàgbó fún, n ò sì mọ̀gbà tí wọ́n rà lọ́wọ́ rẹ̀. Nítorí pé àtúnṣe yìí ń bẹ lórí ọ̀rọ̀ tìyẹ. Bó bá ṣe pé ó lé, mo fẹ́ kó o ronú dáadáa. Bó bá sì ṣe pé ó dín náà ni, mo fẹ́ kó o tẹ àrò àtọ̀dọ̀fin inú rẹ, kó o tẹ̀ wọ́n nínú, kó o bí wọ́n dáadáa. Nítorí pé bó o bá ì tí ì màgbó yìí, ọ̀rọ̀ tìyẹ yìí lè dayọ̀. Àtúnṣe yìí ń bẹ sọ̀rọ̀ tìyẹ. Ó kàn ṣe pé gbogbo àwọn tá a ti lu ẹlẹ́dàá wọn yìí kò sí àtúnṣe lọ́rọ̀ tiwọn. Àmọ́ bí wo ò bá ì mú, nǹkan kan ò ní ṣe ọ́. Kété tó o bá ti gbé mú, bó bá ṣe pé ó lé àbó dín, nǹkan ó ṣe ọ́ o.
Bàbá, ṣé bẹ́ẹ̀ mi ni mo kọ́, èmi ni mo dẹ̀ mú wá, èmi ni mo dẹ̀ sọ fún yín wípé ó pé aló Ṣe bàbá, ó pé gbé wá kí n dá jẹ.
Kò dín.
Ó pé.
Kò dẹ̀ dín.
Kò dẹ̀ dín.
Kò lé.
Kò lé.
Òkàrè gbé mú owó.
Èwo ṣọwọ́ wo ni?
Ẹ wọ tó bá wùn ọ́ kó o fi gbà ẹ̀ ń ṣàrọ̀ra gbé mu mọ́jọ kánlẹ̀ o.
Okay, sir.
Nǹkan kan ò gbọ́dọ̀ kánlẹ̀ o. Mọ́ ṣẹnu ṣí ṣẹnu ó ṣẹnu ó ẹ̀ ó wà gbé mi. Torí bó o bá ṣẹnu ṣí ó lè ṣí sílẹ̀. Ọ̀kàrè.
Hey.
Ó tó panumọ́ àbò kì í bá bo wíjọ́ tá a bá fi kì í bá bàfẹ́ fọhùn. Èyí tí mo wí lè ní kò ṣàìṣe ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Kó tú ọ pèsè, kó rọ ọ pèsè, mọ́ ṣe játijàti, mọ́ ṣe kọ́ńtọ̀kọ̀tọ̀ níbi tó wà yìí. Èmi kì í ṣẹni tó ṣàlàyé fún. Gbogbo àlàyé tó fẹ́ ṣe fún mi ó lọ ṣe fáwọn aráàta ni. Àwí fún ni kó tó dá ní àgbàjákàdì. Ṣé o rí wípé agídí inú ò dá nǹkan? Àwí ìgbọ́ àfọ̀gbà ní múni tìka àbámọ̀ bọ́nu. Dájúdájú ojú rẹ ò tó ń tó wí. Èyí tó fẹ́ ṣe ọ́ yìí àbí ohun tó ń ṣe ọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ó já sí pé gbogbo orúkọ tó mú wá ti lé àbí kò dín ni. Ó wá ní ṣàlàyé fún mi o, nítorí akékékéké àyányányányán àwọn orúmọlẹ̀ sọ̀rọ̀ nígbà gbogbo. Ó ní kí gbogbo wa gbẹ́nu dákẹ́ ẹnu wa rùn. Ṣé o wá rí gbẹ̀yìn rẹ? Mo tún wí fún ọmọ ní ó ń lẹ́yìn, òun ò fẹ́ mẹ́yìn tí ó ní. Ṣé o wá ráyè rẹ? Èwo ló wá dùn nínú kọjú alẹ́ rẹ dùn àti pé kó o ti kékeré bẹ̀rẹ̀ sí ní mọ́ ṣàmúdi? Ṣé o wá ráyè? Èmi ò róníṣègùn tó lè wù ọmọ o. Àmọ́ bá a bá wí fún yín títí náà ẹ̀ ní gbọ́. Mi ebé èèyàn kan lànà bìnúà láyé ọjọ́ sí. Ara àwọn òjíṣẹ́ Olódùmarè ni. Olódùmarè sọ fún yín pé kó kan ọkọ̀ ìgbàlà. Odindi igba ọdún 200 years ló fi kàn ọkọ̀ ìgbàlà. Olódùmarè ní kó kéde. Àwọn tó gbọ́gbọ́, àwọn tí ó gbà wọn ò ní gbà. Kódà á rí nínú aráalé rẹ̀ tí ò gbọ́ sí lẹ́nu tán ni irọ́ ló ń pa. Ńgbà ọkọ̀ Nóà lọ tán, gbogbo wọn padà kábàámọ̀. Ẹ kí wá ní tìyẹ́ gan fi yàtọ̀ sí tàwọn tí wọn ò gbọ́ sínú àlẹ́nu? Ṣòráyé? Ẹ wò ó, ọ̀pọ̀ àròyé ò kágbọ̀n kí n lọ bẹ oge. Eléyìí náà yóò tún jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tó kù. Àṣẹ̀ṣẹ̀ mọ́ wí, àmọ́ dáa kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mọ́ bá ti ká dárí bọ̀nù. Wò mí, èyí tá a wí fún gbọ́lọ́gbọ́ngbọ́ o, èyí tá a wí fún gbàlọ́gbàgbà takẹsẹ ní í ṣe láwùjọ o. Ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ gbọ́. Ọ̀rọ̀ tí mo wí lè ní ó dàṣẹ, ọ̀rọ̀ ẹnu mi ó dègún. Àlàyé tó fẹ́ ṣe fún mi, mo lọ sí gbòòrò kó mo lọ ṣe. Ẹ káre.
Ah, bàbá, mo fẹ́ lọ ṣàlàyé fáwọn ti tèmi tó Palace.
Lọ ṣàlàyé. Ó káre.
Ibẹ̀ ni mo lọ báyìí.
Ẹbẹ̀ ni mo lọ.
Àtàgbò.
Ọ̀yá.
Àtẹ̀mí, àtàgbò. Àti lọ. Ṣé kí n bá lọ, bàbá?
Ẹ̀fẹ̀ ẹlẹ́fùfù lẹ́lẹ́gbẹ̀jẹ̀ bọ́ọ̀nà mọ́ lọ.
Ọlọ́run mo fẹ́ lọ ṣàlàyé.
Àlàyé ni lọ ṣàlàyé nítorí rẹ̀ tó àbí ó tán.
Ayé ọ̀rọ̀ náà. Take it easy.
Àná ń ká ṣe ẹni ṣèkà.
Oh my people, that's all I
Sure.
Ara mi ní ara pépà condemn battery garawa.
Little, little Take it easy.
Condemn battery, condemn battery, condemn battery. Aluminium garawa. Condemn block, condemn everything.
That's all I've got to say.
Condemn battery, condemn battery.
Little, little patient pay.
Condemn battery, condemn battery.
Oh, Olíyá danda o, Bọ́bí kò wá sọtẹnu rẹ̀. Àkọ́bí Jésù Bọ́bí kò wá sọtẹnu rẹ̀.
Condemn battery, condemn battery. Aluminium garawa.
Ìwọ lọmọ mú ọmọ tí kì jẹ́ ká etí gbọ́ràn o.
Ara pépà garawa. Condemn battery, condemn phone, condemn power, condemn everything.
Bọ́bí kò wá sọ èyí tó lè sọ.
Ara pépà garawa.
Àgbà ṣàlàyé ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí o.
Ara pépà garawa.
Àgbà ṣàlàyé Ọ̀rọ̀ ló délẹ̀ yóò.
Kọ̀dẹ́ battery, kọ̀dẹ́ pot.
Take it easy.
My friend, our business.
Oh, oh my people.
Your market dey o. Say you sell market?
That's all I've got to say.
You don see market buy? We go. Ah, no market. Ah, no market for this side. I make we dey go together now.
Say little patient
Correct battery. You no go check that thing. Eh, check am now, check am, check am.
Take it easy, my brother. Take it easy, my sister.
Correct battery. So market no dey this side. You no dey.
Ooh, patient, patient, little, little patient, pace.
Make we dey go here. Correct battery, correct battery. Ara bẹ́tà ara wa.
Little, little patient, pace. Little, little patient, pace. Take it easy. Oh, my people, that's all I've got to say. Little, little patient, pace. Oh, holier than thou, Bobby kò wá sọtẹnu rẹ̀. Àkọ́bí Jésù Bọ́bí kó wá sọtẹnu rẹ̀. Ìwọ lọmọ mu ọmọ tí kì jẹ́ ká retí gbọ́ràn o. Bọ́bí kò wá sọ èyí tó lè sọ o. Àgbà ṣàlàyé ohun tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí o. Àgbà ṣàlàyé ọ̀rọ̀ ló